You.
Olúwa ó mà ṣe o.
The Lord, thank you.
Ẹni mọ Ísírẹ́lì ó ṣe.
The Holy One of Israel, thank you.
Ẹni pa ọmọ ó ṣe o.
The one who keeps me, thank you.
Ẹni tí ò tòògbé lórí ayé wa ó mà ṣe.
The one who never slumber, thank you.
Ẹni tó dúró tì wá.
The one who stands by me, thank you.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's thank the Lord.
Olúwa ní ká wá pẹ̀lú ọpẹ́ síwájú òun ni.
He said we should come to his presence with our thanksgiving.
Ó ní ká wá pẹ̀lú ìyìn síwájú òun ni.
He said we should come with our praise with him.
Mo wá fẹ́ ká fi ọpẹ́ lọ síwájú ẹ̀sẹ̀.
I now want you to go to his presence with your thanksgiving.
Mo fẹ́ ká fi ìyìn lọ síwájú ẹ̀.
Let's go to his presence with your praise.
Fún oore ńlá Ọlọ́run ṣe.
For the great thing he has done.
Fún àánú látàrí gbà.
For the mercy he has done given us.
Ọba tó wà nípa tiwa.
The one who stands by us.
Olúwa tó wà nípa tiwa.
The one who is with us.
Ẹ rí i pé Ọlọ́run ló wà nípa tiwa o.
You see that it's God that is with us.
Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank the Lord.
Ọlọ́run mi ó máa ṣe.
My God, thank you.
Ọlọ́run mi ó máa ṣe.
My God, thank you.
Ọlọ́run mi ó máa ṣe.
My God, thank you.
Ẹni mọ Ísírẹ́lì ó máa ṣe.
The Holy One of Israel, thank you.
Ẹni mọ Ísírẹ́lì ó máa ṣe.
The Holy One of Israel, thank you.
Ẹni tí ń pa mímọ́ ó máa ṣe.
The one who keeps me, thank you.
Ẹni kí tí ì tòògbé ó máa ṣe.
The one who never slumber, thank you.
Ẹni tí kì í sùn ó máa ṣe.
The one who never sleeps, thank you.
Mo dúpẹ́ lórí ayé mi gbogbo.
I thank you over my life.
Mo dúpẹ́ lórí ayé ọmọ mi gbogbo.
I thank you over the life of my children.
Mo dúpẹ́ lórí iṣẹ́ mi gbogbo.
I thank you over my business.
Mo dúpẹ́ lórí ọ̀nà mi gbogbo.
I thank you over my journey.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀.
Let's tell the Lord. Thank the Lord.
Ọmọ Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe.
Children of God, can you begin to appreciate God?
Jésù ó máa ṣe o.
Thank you, Jesus.
Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o.
Savior, thank you. Thank you.
Olùgbàlà ó máa ṣe o.
Blessed be thy name.
Jésù ó máa ṣe o. Ṣe nínú ayé mi, ó ṣe lórí ilé mi.
Blessed be thy name. Blessed be thy name. Blessed be thy name.
Olúwa ó ṣe lórí ọ̀nà mi, ó ṣe lórí iṣẹ́ mi.
Blessed be thy name. Blessed be thy name.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Blessed be thy name. Blessed be thy name. Thank you, Lord.
Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord.
Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ọba tí ò jẹ́ kí ọ̀nà rẹ̀ dàrú.
Blessed be thy name. Blessed be thy name.
Ọba tí ò jẹ́ káyé béèrè pé Ọlọ́run rẹ̀ dà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe. Ẹ ká dúpẹ́ fún ààbò rẹ̀ tó péye.
For his mercy.
Let's thank him. Let's appreciate him.
Thank you, Lord. Blessed be thy name. Blessed be thy name.
Let's give that honor and adoration to him. Let's worship him for what the Lord is doing. Let's appreciate him for the love of God. Let's lift our voice in praise to him. Let's honor him in praise. Let's honor him in honor. Let's honor him in glory. Let's honor him in power. Let's appreciate him. Father, we thank you, oh God. Father, we appreciate you, oh God. Father, we honor you, oh God. Ọlọ́run, a dúpẹ́ fún ààbò rẹ̀. Iparusutaka balizada. Lemprendo shikatalima osotoliada. Lemprendo shiketelebo. Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a yìn ọ́. Somebody thank him, thank him, give that praise to him, give that honor to the King of Kings, adoration to Emmanuel. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó òjòjò tójú ìgbàgbọ́ tì wá. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí ò jẹ́ kí ojú ìgbàgbọ́ tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Mẹ̀yẹ kàdóríà anda usateliaba, ọba tí ò jẹ́ kójú ìgbàgbọ́ ti ayé mi. Mà ìlú ó sàtáyàbá, ọba tí ò jẹ́ kí ayé béèrè pé Ọlọ́run mi dà. Ó yá, màmá, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Mazuko totoli makatayaba, mazuko totoli makatayaba, lemprendo suto kotoli kẹtẹlẹbọ. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run alààyè. Ẹ ká fẹ̀mí ọpẹ́ hàn níwájú Ọlọ́run. Òun ló fi ká fi wá síwájú òun láti rí ìbéèrè gbà níwájú rẹ̀ sẹ́. Ó ní ká wá pẹ̀lú ọpẹ́ ní. Olúwo mà ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ó tún ní pé téèyàn bá tún bọ̀, kéèyàn wá pẹ̀lú orin.
He said, when we are coming, you come with your dancing shoe and songs.
Ó sọ bẹ́ẹ̀.
He said so.
Ọ̀pọ̀lọpọ̀ ńgbà tá a bá lọ síwájú Ọlọ́run, a máa ń kùn lọ bá ní.
Some, when we go, we go with our grumblings.
Ọlọ́run ju èèyàn lọ o.
God is far more than human being.
Ó sọ, ó ní kẹ́ wá pẹ̀lú ọpẹ́, kẹ́ wá pẹ̀lú orin síwájú òun ni.
He said, you come with your thanksgiving and with your songs.
Ẹ mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe o.
I want you to thank him for what he is doing.
Mo fẹ́ kó wo àyíká rẹ, kó wo ayé rẹ lónìí.
I want you to look at your life.
Wàá rí pé ọwọ́ Ọlọ́run wà níbẹ̀.
You see that the hands of the Lord is with you.
Ọwọ́ Ọlọ́run wà níbẹ̀ nínú ayé rẹ.
You see that the hands of the Lord is there.
Ọwọ́ Ọlọ́run wà lórí ọmọ rẹ.
You see that the hands of the Lord is there.
Ọwọ́ Ọlọ́run wà lórí iṣẹ́ rẹ.
You see that the hands of the Lord
Ọlọ́run wà nílé rẹ. Jésù, ọwọ́ rẹ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù.
Thank the Lord.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank the Lord.
Ọlọ́run ò mọ̀ ṣeun. Ó ṣeun láyé mi ò bàbá.
Savior, thank you.
Ó ṣeun láyé mi ò bàbá. Ó ṣeun láyé mi ò bàbá. Olúwa ṣeun láyé mi ò jàre.
Ṣeun. Bàbá o ṣé, bàbá mi o ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé. O ṣeun bàbá o, o ṣeun láyé mi o bàbá. O ṣeun nílé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun. O ṣe ṣeun láyé wa o bàbá. O ṣeun láyé wa o bàbá. O ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé. O ṣeun lórí ọmọ. O ṣeun láyé mi o bàbá. Bàbá o mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun. O ṣeun bàbá o ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. Ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun. Sọ fún bẹ́ẹ̀, o ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. Lórí ọmọ, o ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jàre. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ, ìwọ ló yẹ bàbá mímọ́. Olúwa, ìwọ ni ó yẹ lórí ayé mi láti gbà gbogbo ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ló yẹ bàbá mímọ́. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank the Lord.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ṣe nínú ayé rẹ̀.
Thank the Lord for what He is doing at present.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank this Jesus.
Dúpẹ́ lọ́wọ́
Thank
Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ṣe o, fún ohun tó ṣe o.
the Lord. Thank you, Lord.
Jésù ṣe o fún oore ńlá nínú ayé mi. Olùgbàlà ó mà ṣe o. Jésù ṣe o. Kábíyèsí o ṣe o. Kábíyèsí rẹ Olódùmarè tó tó kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí rẹ Olódùmarè tó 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 kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí rẹ Olódùmarè tó tóbi tó tó tóbi jù. Kábíyèsí ọba.
Fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe o? Ìmọ́lẹ̀ wa alágbára gíga, óyá óyá, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Oní kí ló fi ìmọ́lẹ̀ ṣe o? Fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Lórí ayé wa, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ẹ fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ ìmọ́lẹ̀ fún ọ.
I want to tell you to thank the Lord who is the light of your life.
Ìgbà tí Ọlọ́run bá ti jẹ́ ìmọ́lẹ̀ fún ayé rẹ,
When God is the light of your life,
ó wá kú bí tí òkùnkùn yóò sà sí.
Now I want to see where devil wants to come in.
Torí pé òkùnkùn lè ráyè inú ayé rẹ torí pé Ọlọ́run ti jẹ́ ìmọ́lẹ̀ ìwọ.
Darkness will not have lifetime in your life.
Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù pè rẹ̀ ní ìmọ́lẹ̀ ayé.
You that call yourself the light of the world.
Ọlọ́run, mo dúpẹ́ torí pé ìwọ ni ìmọ́lẹ̀ mi o.
Because you are my light, I thank you.
Mo sì dúpẹ́ pé ò ní jẹ́ kí ayé mi rìn ní òkùnkùn.
Because you know what make me to walk in darkness.
Dúpẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ fún ìmọ́lẹ̀ rẹ lórí ọ̀nà mi.
I thank you for your light in my life.
O ò sì jẹ́ kí ayé mi rìn ní òkùnkùn.
And you will not make my life to walk in darkness.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe.
I want to thank the Lord like that.
Alágbára gíga, ó máa ṣe.
That Savior, thank you.
Alágbára gíga, ó máa ṣe.
Savior, thank you.
Alágbára gíga, ó máa ṣe.
Savior, thank you.
Ọba tó ní gbogbo agbára, ó máa ṣe.
One who owns all the power.
Ọba tó ní gbogbo èèyàn lọ́wọ́, ó ṣe.
One who owns all the glory.
Torí pé ó jẹ́ ìmọ́lẹ̀ fún mi.
Because you are my light.
Torí pé ò ní jẹ́ kí n rìn ní òkùnkùn.
Because you not make me to walk in darkness.
Torí pé ò ní jẹ́ kí ayé mi rìn ní òkùnkùn.
Because you not make my life to walk in darkness.
Ò jẹ́ kí ayé ọmọ mi rìn ní òkùnkùn.
You not make the life of my children to walk in darkness.
Torí pé ó jẹ́ ìmọ́lẹ̀ fún ayé mi.
Because you are the light of my life.
Àmọ́ dúpẹ́ lọ́wọ́ fún oore ọ̀fẹ́ yìí.
To thank the Lord for this Thank him for this mercy.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún àánú yìí. Èyí tí ayé rẹ yóò rí gbà.
That your life will surely Thank him for the grace.
Dúpẹ́ lọ́wọ́ fún oore ọ̀fẹ́ yìí. Èyí tí ayé ọmọ rẹ yóò rí gbà.
Life of your children will Savior, thank you.
Olùgbàlà, ó máa ṣeun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ ká sọ fún Ọlọ́run.
Let's thank the Lord.
Ó ní tí n bá pa ẹ̀ṣẹ̀ ní àyà mi.
He said, "If I keep iniquities in my heart, the Lord will not hear."
Ó ní Ọlọ́run kì yóò gbọ́. So báwo lèèyàn ṣe wá fẹ́ ṣe léyìí o?
So how do you now want to do it?
Ẹ o, ó ní tàbá tó wá sọ pé a ò ní ẹ̀ṣẹ̀.
He said, if you say we do not sin, say we are deceiving ourselves.
Ó ní à ń tara wa jẹ ni. Ó ní pé òtítọ́ kan ò sínú wa.
That no righteousness is from us.
Èyí tó ń sọ ni pé ó èèyàn ò lè ta ohun iṣẹ́ Jésù nínú ayé ènìyàn.
That means you cannot neglect the work of the Jesus Christ in your life.
Ikú Jésù jẹ́ nǹkan kan fún mi.
That the death of Jesus is nothing You cannot neglect.
Èèyàn lè tánù ohun tó ń sọ nìyẹn. Tàbá ní àní ẹ̀ṣẹ̀.
If you say we do not sin, say we are deceiving ourselves.
Ó ní à ń tara wa jẹ ni. Ó ní òtítọ́ kan ò sì sínú wa.
Say no righteousness in us.
Every one of us have sinned.
Ní gbogbo wa ni a ti ṣẹ̀.
Oh, we are fall short of God's glory.
A sì ti kùnà ògo Ọlọ́run.
That we are fall short of God's glory. We can't able to meet the standard of God.
Ó ní a ti kùnà ògo Ọlọ́run.
A lè ṣe ohun tí Ọlọ́run ẹ with our own strength, a lè fún Ọlọ́run ní ohun tí a tó ń fẹ́ lọ́wọ́ wa.
We cannot please God with what we have in us.
Except Him comes into our life and take up that position in us.
Àfi tí òun fúnra rẹ̀ bá wá sínú ayé wa. Ó wá bọ́ síbi àkókò
So we can able to meet the standard of God.
láti dé gbèdéke tí Ọlọ́run fẹ́.
So all have sinned and fall short of God's glory.
Ó ní gbogbo wa ni a ti ṣẹ̀ tí a sì kùnà ògo Ọlọ́run.
So today I want you to ask the Lord, I acknowledge my sin before you.
Mo ní mo fẹ́ kó bèrè lọ́wọ́ Ọlọ́run. Mo ti wò pé mo ní ẹ̀ṣẹ̀ níwájú ìwọ Ọlọ́run.
I acknowledge my iniquity before you.
Mo ní ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run.
Lord, have mercy on me.
Ìwọ Ọlọ́run, ṣàánú fún mi.
Lord, have mercy upon my life.
Ọlọ́run, ṣàánú fún mi.
Have mercy upon me in this prayer.
Ṣàánú fún mi.
Have mercy upon me, O God.
Ọlọ́run, ṣàánú fún mi.
Have mercy upon my way.
Ṣàánú fún mi.
Have mercy upon my life.
Ṣàánú fún mi.
Have mercy upon me, O God.
Ọlọ́run, ṣàánú fún mi.
Have mercy upon my way.
Ọlọ́run, ṣàánú fún mi.
Have mercy upon my life.
Ọlọ́run, ṣàánú fún ayé mi.
Ẹ pe orúkọ Jésù yẹn pé kí àánú Ọlọ́run dájú.
Call the name of Jesus. That the mercy of God should be sure for you.
Ọlọ́run, mo mọ ẹ̀ṣẹ̀ mi níwájú rẹ.
I know all my sins before you.
Mo ti ṣẹ̀ sí ọ.
I have sinned against you.
Mo ti ṣẹ̀ sí ọ.
I have sinned against you.
Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ.
I have sinned against your word.
Mo ṣẹ̀ sí ìṣe rẹ.
I have sinned against your heart.
Ẹ̀mí àìgbìn ìgbọ́ràn tó.
I I know I'm stubborn.
Ẹ pe orúkọ Jésù. Ó yá, ṣàánú fún mi.
Have mercy upon me.
Ó yá, ṣàánú fún mi.
Have mercy upon me.
Ṣàánú fún mi.
Have mercy upon me.
Ṣàánú fún ilé mi.
Have mercy upon my life.
Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ pe orúkọ Jésù sẹ́.
Call the name of Jesus.
Ó náà ni Sátánì máa ń lò nínú ayé nìyẹn.
That is what Satan uses in our life.
Ẹni ẹ̀ṣẹ̀ náà níwájú Ọlọ́run.
Is that sin before God?
Pé ṣé orí ẹni tí nǹkan tó yẹn ni ẹ ń ṣe ṣá?
That do you see what that fellow is doing?
Sórí pé o yẹ kó ṣàánú fún ọ.
Do you see that you are not supposed to have mercy upon him?
Ó sọ pé irú àwọn tó bá ń ṣe nǹkan bẹ́ẹ̀ wọ̀n ní àánú.
And you say those who do it do not receive
Ó rí pé àwọn tó máa ṣe kò yẹ kán rí kíní yẹn gbà ó.
Those they are not supposed to receive it.
Òun ní Bíbélì pé Sátánì ní olùfisùn.
That is why they call Satan the accuser.
Èyí tó máa lọ síwájú Ọlọ́run láti fẹjọ́ wa sùn.
That goes to report us to God.
Ìjẹ́ la fi ní ẹ that's why we say we have an advocate, a ní agbẹjọ́rò.
Ìyẹn la fi ní agbẹjọ́rò níwájú Ọlọ́run.
That the advocate is Jesus himself, Pleading our cause before the Lord.
Agbẹjọ́rò yìí ni Jésù Kristi. Tí ó ń bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run nítorí tiwa.
Tell him, No, I die for that.
Ó ń sọ fún Ọlọ́run pé mo nítorí mo ṣe kú.
I paid the price for that sin.
Mo ti nítorí èyí mo ṣe kú.
So forgiveness must be applied.
So ìdáríjì ẹ̀ṣẹ̀ gbọ́dọ̀ wà sí.
Jésù jẹ́ agbẹjọ́rò wa níwájú Ọlọ́run.
He is our advocate before God.
Èyí tó ń bá wa bẹ̀bẹ̀ pé àánú Ọlọ́run ò ní dájọ́ yẹn bẹ́ẹ̀ yẹn o.
That pleads on our behalf before God. That you are not supposed to judge like that.
Ò ní dájọ́ yẹn bẹ́ẹ̀ yẹn o.
You will not judge him like that.
Ò ní ṣe bẹ́ẹ̀ yẹn o.
You will not judge him like that.
Nítorí ìyẹn ni mo nítorí ẹ̀ṣẹ̀ yẹn gan mo mà ṣe kú.
And that is because of that sin I died.
Nítorí ẹ̀mí ìbínú yẹn àti ẹ̀mí ìlara yẹn mo ṣe kú o.
That of that anger I died.
Mo kú nítorí ẹ̀ pé kó lè ní ìgbàlà ni.
I died just because of him to be saved.
Ẹ wá pọ orúkọ Jésù.
Now call upon the name of the Lord.
Jésù lónìí.
Jesus, today.
Ó yá, gbẹ́jọ́ mi rò.
Plead on my behalf.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò lórí ayé mi.
All sins my accuser is using against me.
Èyí tó sọ pé eré ayé mi ò tọ́ sí mi sẹ́ o.
That says I will not receive that grace.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí ogun ìran ń lò lórí ayé mi.
All sin that is using against me.
Èyí tó sọ pé kò gbúdọ̀ kàn mí láyé.
That says I won't have my portion.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí àtá ń lò lórí mi.
All sin that Satan is using in my life.
Èyí láti jẹ ọmọ mi níyàsẹ́.
To punish my family.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣílẹ̀kùn fún Sátánì lórí ayé mi lónìí.
All sin that opened doors for
Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ó yá, parẹ́.
Wipe it out.
Abala ńlá ló gbàdúrà orúkọ Jésù. Minanana mama ṣeketelebo limprondo ṣiketelebo gaba mangadegelebo gobagabo limprendo ṣiketelebo. Abala ńlá ló gbàdúrà. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń dènà ògo, gbogbo ẹ̀ṣẹ̀ tí ń dènà ìrànlọ́wọ́ nú ayé mi, gbogbo ẹ̀ṣẹ̀ tó sún ọ sẹ́yìn lórí ọ̀rọ̀ mi, ìpàtútẹ́límà mú kapálímà usade. Abala ńlá ló gbàdúrà. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí Ọlọ́run kó wọlé wá, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí agbára jíǹde kó ṣohun ìyanu yìí, màkàdúdàgàwà, gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú mi, ó yẹ, ó yẹ, Olúwa dáríjì. Àánú kó ṣògo lónìí o. Ẹ pe orúkọ Jésù. Àánú kó ṣògo lónìí o. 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 Àmàlà ńlá ló gbàdúrà kí àánú kó ṣògo. Ìkàbárùsàtẹ, ẹ gbàdúrà, ẹ sọ fún Jésù yìí. Àánú Ọlọ́run ṣògo lórí ayé mi. Àánú Ọlọ́run ṣògo lórí iṣẹ́ mi. Àánú Ọlọ́run ṣògo lórí ilé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ọlọ́run dán Jóòbù wò.
God tested Job.
Ọlọ́run dán Jóòbù wò.
God tested Job.
Ó la ìdánwò kọjá.
He made him to pass through trial.
Kò sẹ́ni tí ò ní la ìdánwò kọjá.
There is no one that will not pass through trial.
Ọlọ́run ò kì í tempt èèyàn.
God never tempts,
Ṣùgbọ́n ó máa ń dán èèyàn wò.
but He do test.
Ṣùgbọ́n kò tempt. Temptation is from our own self, from our own laws.
Temptation is from our own heart.
It comes from our own flesh, our own will. Ọlọ́run ò lè ti obìnrin mọ́ yàrá kó wọn pẹ́ bóyá wàá fọwọ́ ọkàn obìnrin. Ọlọ́run ṣe yẹn fún ọ. Ọlọ́run di owó sílẹ̀ pé bóyá wàá mówó yẹn. That tempt, God will not do that to you.
God will not tempt you.
Ọlọ́run ò lè ju owó sílẹ̀ lẹ́kọ̀ọ́ nígbà bóyá àmọ̀rú wàá mówó yẹn, kò ní ṣe yẹn, Sátánì yẹn náà. Ṣùgbọ́n Ọlọ́run ó lè là nǹkan kọjá.
You may pass through some things in life.
Ohun tó ń là kọjá yẹn ni ìdánwò rẹ̀.
What you are passing is try.
Ohun tó ń là kọjá yẹn ni ìdánwò.
What you are passing through is trial.
So Ọlọ́run, ìdánwò yẹn, Ọlọ́run sì fẹ́ kó borí ìdánwò.
And God wants you to overcome that trial.
Nínú ìdánwò Jóòbù, nínú ìdánwò rẹ̀, lóòótọ́ Ọlọ́run yan, ó yan gan, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ wọlé.
In the Job's trial, Sin came in.
Ẹ̀ṣẹ̀ tó wọlé ni pé ó bínú, ó bínú.
The sin that came in was that he was angry.
Ó bínú sáwọn ọ̀rẹ́ ẹ̀.
He was angry again at his friends.
Gbàtà àwọn náà ń sọ pé ó láti jẹ́yàn burúkú o.
When they were telling him to
Ó láti jẹ́yàn burúkú tẹ́lẹ̀ tí lè ṣẹlẹ̀ sí ẹ.
That you must have been a bad person for this to happen to you.
Ah, ó láti ṣe nǹkan burúkú báyẹn tí gbogbo kíní fi dé báyẹn.
You must have done something wrong for all these things to come to you.
So òun wo rẹ̀ gẹ́gẹ́ bí olódodo jù pé ah, ewu ò sí kankan.
So he see himself as a righteous man. That this is not.
So ẹ̀mí ó ní ìbínú sí àwọn ọ̀rẹ́ ẹ̀.
So he is angry at his friend.
Ṣùgbọ́n kí Ọlọ́run tó dá sí ọ̀rọ̀ ẹ̀, Ọlọ́run ní kókó lọ gbàdúrà fún wọn náà.
But before God intervened, God told him to pray for them.
Ó pe àwọn ọ̀rẹ́, ó gbàdúrà fún wọn kí ọ̀nà rẹ̀ tó padà.
Called his friend and prayed. Before his Call the name of the Lord.
Ẹ pe orúkọ Jésù. Kí ló wà wájú mi, Ọlọ́run alààyè?
What is before me, Lord?
Èyí tí mi mọ̀, èyí tó ń dí ọ̀rọ̀ rẹ lọ́wọ́ lórí ayé mi.
That I do not know. That is disturbing or delaying your life.
Ó sọ pé kò sẹ́ni tó ń kóra yàgàn.
He said there nobody was So it's a must for that word to come to pass.
Sọ pé kí ọ̀rọ̀ yẹn náà ṣẹ mọ́ ọ lára. Ó sọ pé àwọn ọmọ rẹ orí ni.
He said your children will be He said he's going to give you that land.
Ó sọ pé òun á gba orílẹ̀-èdè yẹn fún ọ. Kí ló wà ní ayé mi, bàbá?
What is there in my life, Lord?
Èyí tí mo mọ̀ tí mi mọ̀.
That I know that I do not know.
Èyí tó ń dí ìrànlọ́wọ́ rẹ lọ́wọ́.
That is delaying your
Èyí tó ń dí ògo rẹ lọ́wọ́ ní ayé mi.
That is delaying your glory in my life.
Kí ló wà ní ayé mi, bàbá?
What is there in my life?
Èyí tí ò jẹ́ kí n rí agbára rẹ bó ṣe tó.
Making me to see your power.
Èyí tí ò jẹ́ kí ọ̀rọ̀ rẹ àti májẹ̀mú rẹ ṣẹ lórí mi. Ọlọ́run náà ti Káfárì.
Lord, remember the Calvary.
Ìwé ẹ̀jẹ̀ Jésù.
Jesus.
Ó yá, parẹ́ lọ́wọ́lọ́wọ́.
Wipe it out now.
Àmọ́lọ́ ńlá ló gbàdúrà. Mẹ́kàdó gàbàgàdàgàdàbà. Liporo ṣìǹtẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Ohun tó wà nú ayé mi yìí. Ohun tó wà nú ayé ọmọ mi. Èyí tó ń dí ìwọ Ọlọ́run lọ́wọ́. Kí ló mú ọwọ́ Ọlọ́run kúrò? Ní kàtàkàkà, kí ló mú etí Ọlọ́run tó fi wúwo nú ayé mi sẹ́? Gbogbo dàgàdàgàbà. Kí ló mú ọwọ́ Ọlọ́run kúrú? Kí ló mú etí Ọlọ́run kúrú tó mú etí Ọlọ́run wúwo nú ayé mi? Bẹ́ẹ̀ ni pé ọwọ́ Ọlọ́run ò kúrú, bẹ́ẹ̀ ni etí rẹ̀ ò sì wúwo. Ó ní ẹ̀ṣẹ̀ wá màkàtàkà pé ó lè ṣe ohun tó ń sọ yẹn. Ọlọ́run lè la ọ̀nà yẹn sẹ́. Agbára jíǹde lè gbé ọ dìde. Kí ló fà nú ayé mi sẹ́ tí mi fi rí ìgbèjà rẹ̀? Kí ló fà tí mi fi rí ìrànlọ́wọ́ rẹ̀? Ohun tó bẹnu ayé mi ti bẹnu ọkàn mi. Ohun tó bẹnu ìṣe mi tó mú ọ sún sẹ́yìn. Ètò fa agbára rẹ̀ sẹ́yìn nú ayé mi. Ètò fi rí bí o ṣe tó. Ẹbí orúkọ Jésù. Bàkàdó gàgàbà. Lèkàdó bàkúṣekete. Làdàlíàmà wùsàtẹ. Lèmprendo síkàdó gàbà. Lèmprendo kópẹ̀lúsẹ̀tẹ̀. Olúwa dárí gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ pọ orúkọ Jésù.
Call the name of the Lord.
Ó yá, lónìí.
Today,
Dá sí ọ̀rọ̀ mi.
Come into the presence of my life.
Olúwa, lónìí, mo pè ọ́ sórí ọ̀rọ̀ ayé mi.
Lord, today, I am calling upon you upon my life.
Olúwa, mo pè ọ́ sórí ọ̀rọ̀ ayé ọmọ mi.
I am calling upon my children.
Olúwa, mo pè sórí ìwé ìgbélú yẹn.
I am calling you upon my green card.
Ẹ rántí pé ọba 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 àwọn ọba lẹ̀ ń pè yẹn o.
Remember, you are calling the God
Ta lọ́lọ́run fẹ́ fi ọ, ta lọ́lọ́run fẹ́ bá sọ̀rọ̀ tí ò ní gbọ́?
Who will God talk to that will not hear?
Ọlọ́run kọ́kọ́ wo Fáráò ràn ni o.
God was just looking at Pharaoh.
Wọ́n pe àwọn ta lọ́ni náà, ó kọ̀ pé òkè màá fi ọ́ hàn, màá gbé ara mi ga lára ẹ.
He said, "I will make myself known in your life."
Ó sọ bẹ́ẹ̀ pé fi Fáráò lẹ̀ mọ́ màá gbé ara mi ga lára ẹ̀.
That look, I will be popular just because of him.
Kò mọ̀ mí. Ẹ filẹ̀, bàbá wa fi ara mi hàn fún gbogbo èèyàn pé
I will make myself known to And he did so.
ó sì ṣe bẹ́ẹ̀. Ta ni Ọlọ́run ò lè bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé ẹ̀?
Who does go and not God talk to?
Ọba orílẹ̀-èdè tí ò mọ̀ ọ́ lè lálàá pa tiẹ̀.
Someone who does not know you can even remember you.
Bí ọba president Amẹ́ríkà ṣe rí yìí, ó lè rò Ó lè rò, Ọlọ́run lè rò lókàn àyà kó wá bá ọ sọ̀rọ̀, kó mọ̀ nípa ayé ẹ̀.
As big as this America is. God can just touch his heart and know about your life.
Pé bó ṣe busy tó tí ó ṣe bó ṣe busy tó busy tó tó busy tó ní gbogbo àgbáyé tó ń ṣe tọrọ ṣe pé ó wá á rí tiẹ̀ rò.
He can just think about you just
Ọlọ́run mọ bó ṣe lè ṣe ìṣẹ̀gbá Ọlọ́run ni.
God knows how to do it.
Ọ̀ǹtí tó bá wọ ọkàn pé ẹni òun kan ṣe, "I just want to see this person, I don't know the person." Tó ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ tí ó fi wọ orí.
There will be something that will happen that will make
Ṣèbó mú Fẹ́rò ọba orílẹ̀-èdè náà kó má lè sùn ní tó mu lálàá.
That is how he made Pharaoh not to sleep.
Tó sì tilẹ̀kùn àṣírí yẹn fún gbogbo ènìyàn.
And he closed that door for people.
Ó tilẹ̀kùn àṣírí yẹn fún gbogbo èèyàn.
He closed that door.
Àwọn ọlọ́gbọ́n, àwọn olóye orílẹ̀-èdè yẹn, wọ́n mọ nǹkan kan mọ́.
Wise one couldn't didn't
Wọ́n di olódo kíákíá torí pé Ọlọ́run wà níbẹ̀.
Pharaoh's person just They have been the one telling Pharaoh what is happening.
Àtìbáwọn ló ti ń sọ fún Fáráò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ohun tó ń ṣẹlẹ̀, àlá rẹ̀. Ṣùgbọ́n torí pé Ọlọ́run fẹ́ ṣe nípa ti Jósẹ́fù, ó sọ àwọn ọlọ́gbọ́n, ó sọ wọ́n di olódo.
But God knows what he wants to do. Made the wise to be
Ẹ nítorí ayé ó lè ṣe ìyanu sẹ́.
Just because of you, you can do
Ẹ fi orúkọ Jésù. Àkókò.
Àkókò ti tó, bàbá.
Time, my Lord.
Mo pè ọ́ sórí ọ̀rọ̀ ayé mi.
I'm calling upon my life.
Àkókò ti tó, bàbá.
Time, God.
Mo pè ọ́ sórí ọ̀rọ̀ iṣẹ́ mi.
I am calling upon my job.
Àkókò ti tó, bàbá.
Time, Lord.
Mo pè ọ́ sórí ọ̀rọ̀ ọmọ mi.
I'm calling upon my children.
Àkókò ti tó, bàbá.
Time, Lord.
Ṣe bó o ti máa ń ṣe.
Do as you used to do.
Ìwọ Ọlọ́run ìyanu.
Lord of I want you to call Do as you used to do.
Mo fẹ́ kó o pè bẹ́ẹ̀. Ṣe bó o ti máa ń ṣe. Ìwọ Ọlọ́run ìyanu. Ó ṣe bó o ti máa ń ṣe.
As you used to do.
Lórí ọ̀rọ̀ ìwé ìgbélú mi yìí.
Over this my green card.
Ìwọ Ọlọ́run ìyanu.
The Lord of miracles.
Ṣe bó o ti máa ń ṣe.
Do as you used to do.
Lórí ọ̀rọ̀ àrí ọmọ bí mi yìí.
Over my barrenness.
Ìwọ Ọlọ́run ìyanu.
You, the Lord of miracles.
Ọmọ Ọlọ́run, sọ́dàdúrà.
Can you turn that to prayer?
Orúkọ Jésù. Olówó lànà ní aginjù. Kàdà yìí ni àbàkásàtà. Òun sàlẹ̀ di aṣálẹ̀ di ọlọ́ra. Mẹ̀kẹ́tọ́lì màkúpẹ̀kẹ́ sàtẹ́lẹ̀. Ó bá porúkọ Jésù mi tó wà sẹ́. Àní ṣe bó ti máa ń ṣe nú ayé mi, Ọlọ́run ìyanu. Bàkàtó bàkàbàkà. Làbàró bàkàdàgàbà. Lè pẹ̀rú sẹ̀gẹ̀dẹ̀gẹ̀bẹ̀. Lè brẹ́ndà kìtẹ̀gẹ̀bọ̀. Lè pradókò sẹ̀gẹ̀dẹ̀bọ̀. Abala ńlá ló gbàdúrà pé Jésù yẹ. Pé kó ṣe bó ti máa ṣe, Ọlọ́run ìyanu. Màkàtó tòtò lí paragàdà. Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Ọlọ́run, ṣe bí o ti máa ń ṣe. Bí o ti máa ń ṣe tó fún àgàn tó sọ́dọ̀ lọ́mọ. Bó o ti máa ń ṣe tó mú Lásárù tó ògùn ènìyàn tó táyé ti gbàgbé ń pa rẹ̀. Ètè tí ń rùn tí o sọ di alààyè. Olúwa, ṣe bó o ti máa ń ṣe tó mú afọ́jú Bàtílómẹ́wù. Èyí tó là lójú. Ayakabakabakaba. Lakadakabakabakaba. Àbálọ̀ ńlá ló gbàdúrà ní ayé mi, bàbá. Àní ṣe bí o ti máa ń ṣe. Àbálọ̀ pé Jésù mi tó wà. Ó yẹ, ó yẹ, ó yẹ, gbàdúrà, sọ fún Ọlọ́run. Olú Ọlọ́run alààyè, ṣe bí o ti máa ń ṣe lórí ọ̀rọ̀ ayé mi, ṣe bẹ́ẹ̀. Bí o ti máa ń ṣe bí gbàtígbàtí rẹ̀ àti nísinsìnyí ṣe nú ayé mi, bàbá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Àní tọ́lọ́run bá ti dá sí ọ̀rọ̀ èèyàn.
When God intervenes in your life,
Kò ń ṣe Sátánì gbàmí àmà rò pé Sátánì ó lágbára, ṣùgbọ́n kò lágbára tó Ọlọ́run.
There are times you think that Satan is powerful, but it's not as powerful as God.
Torí pé ohun tí Ọlọ́run dá.
God created him.
Ọlọ́run dá Sátánì o.
God created him.
Òun ló dá, kò yẹ pé Sátánì jáde from nowhere.
He created him.
Ọlọ́run dá, Ọlọ́run ló mọ ẹ tó sì mọ̀yàn, ó ju yàn lọ o.
It's God that created him.
Ẹ tó mọ̀yàn, ó ju èèyàn lọ.
Someone who is older
Ó mọ part tó lè yọ lára ẹ̀ tí ò ní sọ̀rọ̀ mọ́.
What to do.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run ní agbára lórí ohun gbogbo yẹn ní ayé wa sẹ́.
God has power over everything now.
Àní kó o pè é, kó o sọ fún.
Now call upon him.
Mo fi ọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́ ni.
I am telling you about my life now.
Báwo ló ṣe fẹ́ kutu, báwo lọ́lọ́run fẹ́ ká tún ṣe ṣe?
How does God want us to do it?
Ó fẹ́ kó o ṣe nú ìgbàgbọ́.
Want you to do it in faith.
Kó o sì ké pe òun. Simple as ABC.
And call upon him.
Kó o ṣe nú ìgbàgbọ́.
Do it in faith.
Kó o gbà lóhun gbogbo tó sọ ní ọ̀rọ̀ rẹ̀ fún.
Believe him in everything he says.
Kó o sì ké pè é.
And call upon him.
Kó o fi gbé ayé rẹ gbà á gbọ́.
And just tell him about your life.
Kó o fi ṣe rẹ gbà á gbọ́.
Tell him about your life.
Kó o sì ké pè é.
And call upon him.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of the Lord.
Àní ṣe bí o ti máa ń ṣe.
Lord, do as you used to do.
Ìwọ Ọlọ́run ìyanu yìí.
You, the Lord of miracles.
Ìwọ Ọlọ́run ìyanu yìí.
You, the Lord of miracles.
Ìwọ tó lànà nínú òkun pupa.
You that made a way in the Red Sea.
Ìwọ tó sọ àgàn di ọlọ́mọ.
You that made a barren woman.
Ìwọ tó ṣe ìyanu nínú ayé mi rí.
You that did miracle once in life.
Ó yá, ṣe bẹ́ẹ̀ padà.
Lord, do as you used to do again.
Ṣe bẹ́ẹ̀ nínú ayé mi.
Lord, do it again.
Ṣe bó o ti máa ń ṣe.
Do as you used to do.
Lórí ìdáwọ́lé mi yìí.
Over all my touches.
Ṣe bó o ti máa ń ṣe.
Do as you used to do.
Lórí application mi tí mò ń dúró di èsì. Ó yá, ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, sọ́dà dúà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Nínú ayé àwọn èèyàn, bàbá, ṣe bó ti máa ṣe. Ìwọ tó ṣe nínú ayé Jósẹ́fù, èyí tó mú jáde nínú túbú o, ní orúkọ Jésù. Mo fẹ́ kó ṣe nínú ayé àwọn èèyàn yìí. Ìwọ tó ṣe nínú ayé Elizabeth, ìwọ tó ṣe nínú ayé Sarah, ẹ̀yin táyé ti gbàgbé nípa tiẹ̀ sẹ́, ó yá, ṣe bó ti máa ń ṣe nínú ayé àwọn èèyàn yìí. Ẹ bí orúkọ Jésù. Ọlọ́run mi, ọwọ́ tó lágbára. Makato tó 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 lé makapa ní makuso tó ní kaba.
Liprendo siketeketelebo. Meketeli makaparusekelebo. Ẹ pe orúkọ Jésù yẹn kó ṣe bó ti máa ṣe nú ayé rẹ. Pé kó ṣe bẹ́ẹ̀. Ó yẹ kó lànà àbáyọ yẹn o. Ó yẹ kó gbórí rẹ sókè sẹ́. Ó lè ṣe é. Agbára rẹ ká. Àǹdàyèrè mọ̀kó pẹ̀ríkàtà. Ọwọ́ rẹ̀ ò kúrú fún. Ó yá, ṣe bó ti máa ń ṣe nú ayé mi. Ìwọ Ọlọ́run ìyanu, pè lórúkọ ẹ̀ bẹ́ẹ̀. Màkàndà yàmà mo sọ̀tọ̀ yàrá. Olúwa, ṣe bó ti máa ń ṣe. Ìwọ Ọlọ́run ìyanu nú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Màtí tètè ní bàkàpàlíà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ìwọ tó ti fàdúrà ẹ ránṣẹ́.
If you are yet to share this prayer,
Tó bá rò pé ó tó nǹkan láti fi ránṣẹ́, fi ránṣẹ́.
If you think it's worthy of sending it, can you do that?
Tó bá rò pé àdúrà ètò láti fi ránṣẹ́, fi ránṣẹ́.
If you know it's worthy of sending it And share it with nine
Kó o sì fi ránṣẹ́ ní ìgbà mẹ́sàn-án. Remember, we work with the days. A máa ń lo ọjọ́ láti fi share ni. Hallelujah.
Amen.
So ó yá, kó share. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ Jésù. Ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi ló ṣeun tẹnìkan kò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀. Ó yá, kó ṣe ìyanu nínú ayé rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Agbára jíǹde bàbá mi o. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi ló ṣeun. Bàbá mi ló ṣeun tẹ́nìkan kò lè ṣe. Óyá óyá ó, ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ Jésù. Ìyanu lorúkọ rẹ̀. Agbára jíǹde o. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi o. Bàbá mi ló ṣeun tẹ́nìkan kò lè ṣe. Óyá óyá ó, ìyanu lorúkọ. Óyá óyá, pé Jésù. Ìyanu lorúkọ rẹ̀. Alágbára o, ìyanu lorúkọ. Ayi màkàyà, alágbára gíga o, bàbá mi ńlá. Ìyanu lorúkọ Jésù. Ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi ló ṣeun. Bàbá mi ló ṣeun tẹ́nìkan ò lè ṣe. Ayé mi, ìyanu lorúkọ rẹ̀. Alágbára kó ṣe ìyanu ayé rẹ̀ wò. Gbogbo ọ̀nà rẹ̀ kó là níwájú Ọlọ́run o. Nínú àdúrà yìí, Ọlọ́run kó náwó agbára jáde. Ayé àmàkùsàkàbà. Ọwọ́ Ọlọ́run kó ka ayé rẹ ní. Ọ̀nà àbáyọ kó là fún ayé rẹ tọmọtọmọ. Ọlọ́run kó gbórí yín sókè lọ́wọ́lọ́wọ́. Ògo Ọlọ́run kó bú jáde nínú ayé yín o. Ẹ̀wọ̀ Ọlọ́run kó fara nínú ayé yín sẹ́. Gbogbo ọwọ́ àṣetì kẹ́ jáde pátápátá nínú ayé àwọn èèyàn yìí. Ó ní àmà ó sàtáyà dàbá kùtà yíyàrá. Mo ní kọ́ Ọlọ́run kó bá ayé rẹ pàdé. Óyá óyá. Mo ní kọ́ Ọlọ́run kó bá ayé yín pàdé láàárọ̀ yìí. Ayàrá. Mo ní kọ́ Ọlọ́run kó bá iṣẹ́ yín pàdé. Mo ní kọ́ Ọlọ́run kó bá ayé ọmọ yín pàdé. Lórí ohun tẹ́ ń bẹ̀bẹ̀ níwájú Olúwa sẹ́. Mo ní kọ́ Ọlọ́run kó bá ayé yín pàdé. Óyá óyá, ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ Jésù. Ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi ló ṣeun. Bàbá mi ló ṣeun.
Bàbá mi ló ṣeun. Tẹ́nìkan kò alágbára gíga o. Ìyanu lòru. Bóyá bàbá mi ló ṣeun, Olódùmarè. Bàbá mi ló ṣeun. Tẹ́nìkan kò lè ṣe nínú ayé rẹ. Ó bàrúkàtà yaba. Bàbá mi ló ṣeun o. Bàbá mi ló ṣeun. Tẹ́nìkan kò ó dìde kó ṣe nínú ayé rẹ ní ìyanu lòru. Àìní màkàdà, bàbá mi ló ṣeun o. Bàbá mi ló ṣeun. Tẹ́nìkan kò lè ṣe. Olódùmarè, ìyanu lòru. Ó bàbá mi ló ṣeun alágbára o. Bàbá mi ló ṣeun. Tẹ́nìkan kò lè ṣe. Ó ìyanu lòru. Ó yá, sọ fún Jésù. Bàbá mi ló ṣeun. Tẹ́nìkan kò lè ṣe. Ìyanu lórúkọ rẹ̀. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, fi ayé mi ṣe yé.
Lord, make my life a miraculous.
Olúwa, fi ayé mi ṣe ìyanu yẹn.
Do miracle in my life.
Olúwa, fi ayé mi ṣe ìyanu yẹn.
Do miracle in my life.
Ìyanu láti rí ọmọ bí fún.
Miracle to have child.
Ìyanu láti rí ìwé ìgbélú.
Miracle to have my citizenship.
Ìyanu kí ọ̀nà mi kó là.
My life, my for my business to move forward.
Ìyanu kí business mi náà kó dàgbà. Ìyanu pé kí àwọn ọmọ mi ṣoríire.
For my children to Lord, perform miracle with my life.
Olúwa, fi ayé mi ṣe. Fi ṣe ìyanu sẹ́.
Perform miracle with my life.
Olúwa, fi ọ̀rọ̀ mi ṣe ìyanu.
Perform miracle with my life.
Olúwa, fi ọ̀rọ̀ mi ṣe ìyanu.
Perform miracle in my life.
Láàrin ẹbí.
Among my colleagues.
Níbi tí ìrètí ti sọnù.
Where there is no hope.
Ibi tó ti parí yìí.
Where there is no hope.
Ibi tí a sọ pé kò sọ́nà àbáyọ.
Where there is no hope.
Ibi tí ọ̀tá sọ pé kò ṣeé ṣe yìí o.
Where the enemy says it's not
Àmọ́ ńlá ló gbàdúrà. Ó yá, ayé mi wà.
My life.
Ó yá, fi ṣe ìyanu. Fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Wọ́n ní wọ́n fún yàn mọ́. Ó dàkan fún ìwọ. Wọ́n ní wọ́n kì í ṣe mọ́. Ó dàkan nítorí ayé rẹ bẹ̀rẹ̀. Ó ní ẹnì kankan ò kì í débẹ̀. Ó ní káwọn kó mú ọdún bẹ́ẹ̀ lọ. Ẹ bí orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ó yá, fi ayé tèmi yìí. Ó yá, fi ayé ọmọ mi yìí. Ó yá, fi ìrìn àjò mi yìí. Ó yá, fi ìdáwọ́lé mi yìí. Ó yá, fi ṣe ìyanu rẹ̀. Ó yá, fi polongo orúkọ rẹ̀. Àmọ́ ńláńlá ló gbàdúrà. Orúkọ Jésù. Bàkótókó parabagara. Sọ fún Jésù kó fi ayé rẹ̀ ṣe. Lẹ́kẹ̀tọ́kó bẹ̀rù ṣẹ̀kẹ̀tẹ̀kẹ̀bọ̀. Bí Olúwa kó fi ayé rẹ̀ ṣe ìyanu yẹn wọ̀. Ní orúkọ Jésù, fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Wọ́n ní wọ́n lè rí bí mọ́. Ó dá kí wọ́n rí bí. Wọ́n ní wọ́n lè rí gbà mọ́. Ó dá kí wọ́n rí gbà sẹ́. Ó yá, fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Màkàdó kàbàgàdàgàbà. Ìyanu lórúkọ rẹ̀, wá fi ọ̀rọ̀ mi ṣe. Fi ayé mi ṣe ìyanu yìí. Fi ayé mi dára rere yìí. Ó yá, lánàá gbàdúrà pé orúkọ Jésù yẹn ní. Moko bàkàdàgà. Moko poro ṣẹkẹtẹ. Lè bẹ̀rẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́. Màgàdàgàdàgà. Olúwa, fi ayé àwọn èèyàn yìí ṣe ìyanu yẹn o. Olúwa, fi ayé àwọn èèyàn yìí ṣe ìyanu yẹn o. Fi ọ̀rọ̀ owó ìgbẹ́nu yẹn ṣe ìyanu yẹn o. Fi ọ̀rọ̀ ọmọ yẹn ṣe ìyanu yẹn o. Ẹ fi orúkọ Jésù níbi tí ìrètí ti tán o. Fi ọ̀rọ̀ ayé wọn ṣe ìyanu. Àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Àníṣe gbogbo orúkọ Jésù.
I want you to call the name of Jesus again.
Ohun tó ń ṣe ni ló ń ṣe ni.
What is affecting one is affecting one.
Wọ́n tó ń wáṣẹ́, o mọ̀ pé iṣẹ́ ló ń wá.
When you are looking for a job,
Mi bá sọ nǹkan mi jù bẹ́ẹ̀ lọ. Ó mọ̀ pé pásítọ̀, iṣẹ́ mi wá.
Even if I say something else, you know you are looking for a job.
Ẹni tó ń wọ́kọ pé ọ pásítọ̀, mi bá sọ pé gángan pásítọ̀, ọkọ ni mò ń wá.
If you are looking for an husband, you know.
Ẹni tí nǹkan tó ń ṣe, ohun tó ń fẹ́ ni mo fẹ́ kó sọ fún Ọlọ́run.
I want you to tell God whatever is affecting your life.
Mi bá sọ pé ẹlòmí ọ̀rọ̀ mi, àdúrà mi kò kan ẹlòmí pé gbogbo ní tẹ́ sọ yẹn.
Some prayer people are not concerned with.
Mo ti rí nǹkan, mo gbàdúrà fún Olúwa kó Olúwa fún ẹ lọ́mọ. Pásítọ̀, mi fẹ́ ọmọ, nǹkan báyìí mò ń fẹ́.
Some do decline some prayers.
Ọ̀pọ̀lọpọ̀ àní nǹkan àánú ẹ ló nǹkan tí mo fẹ́ rè, ohun tó ń ṣìyàn, ohun tó ń ṣe ọ́, mo fẹ́ kó sọ fún Ọlọ́run.
What is affecting you is what I want you to tell God.
Wọn náà fẹ́ kó Ọlọ́run kó fi ṣèyanu fún ọ.
That is what I want you to tell God about.
Ibi tó ti rò pé ìrètí ti parí pápátá yẹn.
Where it seems there is no hope.
Ibi táyọ̀ rò pé ó ti finish fún.
When you think everything is finished.
Ó ti tán fún wọn lè fún mọ́.
When you say there is no hope.
Mo sọ pé ó dà pé ẹni tó ń jẹ́ ọ láyà, tó ń bẹ̀ ẹ́ lẹ́rù yẹn.
One thing that is affecting
Tí wọn náà wo àyíká, tó wo ẹ̀gbẹ́, tó wo ọ̀tún pé ha, àfi tí Ọlọ́run bá dá sí i.
that you know except God
Ọlọ́run fi ọ̀rọ̀ Lásárù, ó fi ṣe ìyanu.
God used Lazarus to do miracles.
Wọ́n sọ fún Jésù pé ọ̀rẹ́ rẹ̀ sick.
Jesus was told his friend is sick.
Lójú ẹsẹ̀ ló yẹ kó sáré lọ bẹ̀.
Was supposed to
Ó filẹ̀ sínú àìsàn yẹn
He left him in that sickness for him to die.
tó fi kú. Pé kó kú nìkan o.
You know that he died.
Ó filẹ̀ fún ọjọ́ 4.
He left him for 4 days.
Pé ká pé torí pé àwọn Júù sì believe pé okay, after 3 days ẹ̀mí sì lè padà sínú ọkàn ènìyàn.
Do you believe something can still, the spirit can still be restored?
That's the culture then, pé 3 days later ẹ̀mí sì lè padà wá.
Say after 3 days.
Ṣùgbọ́n ó filẹ̀ after some that many days pé kí òye àwọn èèyàn kó parẹ́ pátá.
He wants people to forget about him
Torí pé wọ́n fẹ́ fi ọ̀rọ̀ Lásàrù ṣe ìyanu.
Because he wants to do miracles.
Òun là ń sọ̀rọ̀ Lásàrù dòní dòní yìí.
That Lazarus we are
Ó dẹ́ kí ìṣẹ̀lẹ̀ Lásàrù kó ṣẹlẹ̀ ní ayé tiẹ̀ náà o.
For something like that to happen in your life.
Kò ṣe pé kí mo mọ story yẹn nìkan o.
Not for me to know the story.
Tí n bá ń sọ nípa story yẹn nìkan.
When I'm talking about that story,
Aláìgbàgbọ́ lè sọ pé ṣé o wà ń bẹ̀ sẹ́?
this may live what you say.
Aláìgbàgbọ́ lè sọ pé dákẹ́jọ́, kí ló ń sọ, Lásàrù rọ́wọ́, ṣé wọ́n rí Lásàrù rí?
Were you there?
Ṣùgbọ́n tí Lásàrù tiẹ̀ bá jí dìde.
But if your own Lazarus awake, If your own Lazarus comes, If Lazarus of your
Tí Lásàrù tiẹ̀ jí dìde. Lásàrù ọmọ rẹ̀ jí dìde. Tí Lásàrù iṣẹ́ rẹ̀ jí dìde.
Lazarus of your
Ìtàn yẹn yóò di òótọ́ nú ayé rẹ̀.
Story will be real.
Ó dá kí ìtàn yẹn di òótọ́ nú iṣẹ́ rẹ̀ sẹ́. Ẹ bí orúkọ Jésù. Àkókò ti tó. Ìwọ Ọlọ́run ìyanu.
Lord of miracles.
Fi ọ̀rọ̀ iṣẹ́ mi yìí fi ṣe ìyanu fún mi.
This my
Fi ọ̀rọ̀ ayé ọmọ mi yìí fi ṣe ìyanu fún mi. Fi ọ̀rọ̀ ilé mi yìí fi ṣe ìyanu fún mi. Kó dá ìkólọ mi padà. Kó lànà àbáyọ fún ayé mi. Kó gbé orí mi dìde. Kó mú mi débi ògo yẹn sẹ́. Kó mú ìlérí sẹ́nu ayé mi. Àmọ́ Ọlọ́run lánàá gbàdúrà orúkọ Jésù. Dàgàbàgàdàbà màsígẹ́dẹ́gẹ́dàbà màgàbàgàdàgàbà làbúrẹ́dẹ́gẹ́dàbà. Olúwa, fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Àkókò ti tó. Ìwọ Ọlọ́run ìyanu. Màkàtúkàtàkàtàkàtà làbúrẹ́dàgàdàgàdàbà làbúrẹ́dàgàdàgàdà mẹsẹ̀kẹ̀tọ̀ kọ́tàgàdàbà lẹ́brẹ̀ndẹ̀gàdàbà màgàgàdàbàgàdàbà làbúrẹ́dàgàdàbà làbúrẹ́dàgàdàbà. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Tí ayé ò bá ti rí Jésù yẹn, kò tí ì pé.
When they don't see, they don't. If people don't see Jesus in your life, it is not complete.
Tí ò bá ti nínú ìṣe àti nínú ayé ẹ̀, tí ò bá ti kò tí ì pé.
If they don't see it in your heart and your life, it is not complete.
Paul sọ pé, "I'm not just to entice you with a nice word," pé ń pa ọ̀rọ̀ ni mo wá, ṣùgbọ́n láti fi agbára àjíǹde Jésù yàn ni.
Paul said he has come to talk about the salvation and the power of God.
Ayé onígbàgbọ́ láti fi agbára Jésù hàn ni.
The life of Christians supposed to show the power of God.
That's why Jesus went all about doing good.
Torí ẹ̀ ní Jésù ṣe ń lọ tó ń ṣe rere.
Ó sọ fún wọn pé adarí ẹ̀ṣẹ̀ jọ kẹ́ lè mọ̀ pé ọmọ Ọlọ́run ní agbára.
He says your sins are forgiven.
Pé kò ṣe pé mò ń sọ lásán pé èmi ní ọ̀nà.
Not I'm saying it, I'm the light, I'm the way.
Ó fi ọ̀nà hàn pẹ̀lú agbára rẹ̀ àjíǹde.
He showed the way.
Ìgbà tó jí Lásàrù, tí gbogbo èèyàn rí pé Lásàrù jíǹde, ṣé gbogbo ayé ò mọ̀ pé Jésù lágbára?
When you awoke Lazarus,
Ìgbà tó sọ fún arákùnrin yẹn tó ti wà níbẹ̀ fún 38 years tí ẹ̀ṣẹ̀ ti lù mọ́lẹ̀, tó ti 38 years, tó ní kó dìde.
When he told that man that
Ṣé ayé ò rí?
People saw it.
Ó ná kí ayé rí ìyanu àdúrà rẹ sẹ́.
Time for people to see
Ibẹ̀ ni àdúrà yẹn ṣe pé o.
That is when your prayer is
Ó gbà ní ó gbà lọ́tún, ó gbà lósì, ó gbà tó ò tí ì tí ẹ lẹ̀ kò tí ì pé.
It has not happened.
Ah, mo ma kàwé gan, mo kàwé gan, mo kàwé gan, mo kàwé gan yẹn, mo ka kí ni yẹn tó lu ẹ̀ fail, ayé aṣọ pé lóde brother lóde ó ka, ó try, ṣùgbọ́n ewu àti ẹ̀mọ́ kan bẹ́ẹ̀ kan tó ń kà kò tiẹ̀ yé gangan, ayé aṣọ kankan.
People will say maybe you don't understand what you are
Ní bẹ́ẹ̀ ó tiẹ̀ ń ka àti ẹ̀ ó yẹ ò lọ bèrè ẹ̀pù, ṣùgbọ́n gbà tó bá kà tó pass.
But when you read it and you pass, that is when you know you know.
Àwọn ló kàwé, ó mọ̀wé. Ẹni tó kàwé, ẹni tó pass ló mọ̀wé o.
It's when you pass that you know.
Ẹ̀kọ́ ṣe ẹni tó kàwé ò bá kájú gbogbo ọba àrí ẹ gbóru, ọba àrí ẹ tó ń gbóru lọ́sàn, tó ń gbóru, tó tọ́ candle kàwé, kó tó gbé tó tí nǹkan ò jáde ń bẹ̀.
It's not about If nothing comes out from you,
Ó try, ó try bí a ti àmúṣe àwọn ọmọ yẹn tẹ̀ try gan o, ṣùgbọ́n àmì ìmọ̀ kan tó ṣẹlẹ̀ bí àkùnkùn tó ń ṣe òye ṣáà ni.
People will just say negative things about it.
Torí pé nǹkan kan ò ṣẹlẹ̀.
Because nothing is Likewise in prayer.
Bẹ́ẹ̀ nínú àdúrà náà, ó lọ jókòó jẹ́, má tanra rẹ.
You had better not.
Àwọn pásítọ̀ yẹn ń tàn yín ní o.
Those pastors are deceiving
Wọ́n máa ń tàn yín ní o lọ́wọ́ bí nǹkan ṣe kan.
They are deceiving.
Ṣùgbọ́n gbà tí ìyanu bá fara hàn ayé ẹ̀, ayé ó bẹ̀ yìn Ọlọ́run.
Miracle happen in your life.
Ẹ fi orúkọ Jésù jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀.
My miracle happen.
Mo fẹ́ kó o pè ní orúkọ ẹ̀.
I want you to call him his name.
Mo fẹ́ kó o pè ní orúkọ rẹ̀.
I want you to call him his name.
Mo fẹ́ kó o pè Bàtílómẹ́wù pè ní orúkọ rẹ̀.
Bartimaeus call him his name.
Ó ní Jésù ọmọ Dáfídì.
Jesus the son of David.
Dàpọ̀ ó sọ pé ó sọ nípa ìran ìmúṣẹ ìran fún ni.
That means he's talking about
Èyí tó fi pé Jésù ní ọmọ Dáfídì ní pé ó sọ nípa ìran ìmúṣẹ pé ọmọ Dáfídì, David will not lack a male to sit upon the throne forever.
Why you call him son of Wípé ọmọ Dáfídì kò ní jókòó láì mú
Kò ìjókòó Dáfídì ò ní ṣòfò.
That kò
Òun ló fi pè ní ọmọ Dáfídì.
That is why they call him the son of David.
Ah, pé ẹni tó yẹ kó mú ìlérí ṣẹ rèé o.
That is somebody to fulfill.
Mo fẹ́ kó pè lórúkọ tó jẹ́sẹ̀.
Call him by his name.
Ìwọ Jésù Ọlọ́run ìyanu.
The God of miracle.
Jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ lórí ìwé ìgbélú mi. Jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ mi. Ìwọ Jésù Ọlọ́run ìyanu. O ò lè pé kó má dẹ lóhùn. O ò lè pé kó sọ pé òun ṣe bẹ́ẹ̀. Ohun tó bá pè ní ó jẹ́. Ó yá, pè ní Ọlọ́run ìyanu yẹn kó jẹ́ bẹ́ẹ̀. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù. Lórí ọ̀rọ̀ ìwé ìgbélú tó ti bọ́ wáyé. Ó yá, màkàtà kàdàkàbàkàbà. Lórí ọ̀rọ̀ ọmọ yẹn sẹ́. Ìkàtọ́lì àmàwùsà tí ní bàkàbà. Mo ní Jésù Ọlọ́run ìyanu. Jẹ́ kí ìyanu ayé àwọn èèyàn yìí ṣẹlẹ̀ lónìí ní ìkàtà gbogbo àwọn tó tọ̀ wá lónìí. Gbogbo àwọn tó wojú rẹ fún kàkà. Ìwọ Jésù Ọlọ́run ìyanu. Ó yá, fún wọn ní ìyanu iṣẹ́ yẹn. Ó yá, fún wọn ní ìyanu ọkọ yẹn. Ó yá, fún wọn ní ìyanu ìwé ìgbélú yẹn. Ó yá, fún wọn ní ìyanu ọmọ yẹn. Ó yá, fún wọn ní ìyanu owó yẹn. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí rí ìyanu yẹn wà. Ọlọ́run tó rán mi níṣẹ́ o, Mikaeli Makapasada. Àwọn èèyàn ti dé o. Lè parúṣẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́. Wọ́n ti dé mẹ̀kẹ́tẹ́ yàmàkàtà. Mo ti sọ nípa agbára ìyanu rẹ fún wa. Ó yá, ó yá, jẹ́ ká bẹ̀rẹ̀ sí rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Mẹ̀kẹ́tọ́ lè má kápákápá. Ká bẹ̀rẹ̀ sí rí lórí ọmọ. Ká bẹ̀rẹ̀ sí rí lórí iṣẹ́. Ká bẹ̀rẹ̀ sí rí lórí ọ̀nà wọn. Ká bẹ̀rẹ̀ sí nínú àgọ́ ara wọn. Mo ti sọ nípa ìyanu ìwọ Jésù. Mẹ̀kẹ́tẹ́kẹ́tẹ́, if you can be lifted up, you said in your word you draw men unto you. Mẹ̀kẹ́tọ́ lè má kó pẹ̀rù ṣẹ̀tẹ̀lẹ̀ bọ̀. Ayé àwọn yẹn kó bẹ̀rẹ̀ sí rí ìyanu yẹn. Ọ̀nà àwọn yẹn kó bẹ̀rẹ̀ sí rí ìyanu yẹn. Ní orúkọ Jésù, ìwọ Jésù Ọlọ́run ìyanu. Mo ti sọ nípa ìyanu rẹ fún wa. Ìkàbàgàbàgà. Mo ti sọ nípa ìwà láàyè rẹ fún wa. Màkàtàkàtàkàtà. Mo sọ pé alágbára ni ọ́. I declare you before them, O God. Ó yá, yìnra rẹ lógo. Ó yá, yìnra rẹ lógo. Ó yá, ṣe bó o ṣe tó. Ó yá, ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó yá, fi májẹ̀mú rẹ hàn. Ó yá, fi ọ̀rọ̀ rẹ hàn ní ayé àwọn èèyàn yẹn. Kí gbogbo ìkólọ kó padà. Kí ọ̀nà àbáyọ kó là. Kí ìṣẹ́gun kó ṣẹlẹ̀. Ní orúkọ Jésù. Ibi tá a sọ pé kí àṣírí rẹ ti tú làkàtàkàbà. Mo ní kí Ọlọ́run kó daṣọ àṣírí bò wá. Rẹ̀kẹ̀tẹ̀kẹ̀rẹ̀bà. Ibi tá a ti dúró di ẹ̀gàn rẹ. Ó yá, kí Ọlọ́run kó daṣọ àṣírí bò wá. Ẹnìkan mò ń bọ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yẹn. Ibi tí ayé ń dúró de lórí ayé rẹ. Pé kí àṣírí rẹ kó tú. Pé kí ẹ̀gàn kó ṣí ọ. Ó yá, ó yá, ó yá. Ibi tí ayé sọ kó kàbùkù láyé. Ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó daṣọ àṣírí bò wá. Ìwọ Jésù Ọlọ́run ìyanu. Ó yá, fi ìyanu àánú ayé àwọn èèyàn yẹn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Àní mo fẹ́ kó o pè é.
I want you to call upon him.
Àwọn ọmọ Ísírẹ́lì ò bá borí.
The Israelites would have overcome.
Wọn bá débi tó yẹ kán dé kíákíá.
They would have gotten to where they were
Torí wọn pé Ọlọ́run bó ṣe jẹ́ ni wọ́n ṣe rí bẹ́ẹ̀.
They failed to call him the way he's beard.
Torí pé wọ́n pé Ọlọ́run bó ṣe jẹ́ ni wọ́n fi ìrìn àjò Just 21 days, ó di 40 days, 40 years mọ́ ọ lọ́wọ́.
When they did not call him as
Gbogbo agbára tó ń tó alágbára tó ní òun fàrìn àjò ayé rẹ gùn fún àṣetì.
Is going to make longer.
Ohun tó yẹ kó ṣe ní ọdún kan tó fẹ́ sọ di ọdún 2 mọ́ ọ lọ́wọ́.
What I'm supposed to do for one year is
Ohun tó yẹ kó ṣe lóṣù kan tó fẹ́ sọ di ọdún mọ́ ọ lọ́wọ́.
What I'm supposed to do for 2 months is
Ibi tó yẹ kó ti dé tó ní pé kó má mọ̀nà bẹ̀.
Where I'm supposed to be that
Gbogbo ẹ̀mí kẹ́mi yẹn, gbogbo agbára kágbára yẹn, gbogbo ète yẹn, gbogbo àbá yẹn lórí ayé yín lónìí, lórí ayé ọmọ yín, lórí ọkọ, lórí iṣẹ́ yín, ọ̀run kò sọ di asán.
Every such strange spirit, Amen.
Ní orúkọ Jésù, kó di asán.
Amen.
Lórúkọ Jésù, kó di asán.
Amen.
Lórúkọ Jésù, kó di asán. Ní orúkọ Jésù, kó di asán. Ní orúkọ Jésù, kó di asán. Lórúkọ Jésù, kó di asán. Lórúkọ Jésù, kó di asán.
Amen.
Nínú àdúrà tí ìránṣẹ́ Ọlọ́run bá wa sọ lánàá,
In the prayer that prepare pastor was talking about
nínú ẹ̀yin tẹ́ wà ní àdúrà ìyìnbó lánàá yẹn, ó sọ̀rọ̀ kan wípé tèmi náà gbàgbọ́, wọ́n sọ̀rọ̀ kan tèmi náà gbàgbọ́ Kò á dàbí pé àdúrà ò gbà, àdúrà ń gbà.
if you are in there in that prayer, which I believe. It will be as if prayers are not answered.
Èmi ní ìgbàgbọ́ kò sí àdúrà tí èèyàn bá gbà tí Ọlọ́run ò kì í gbọ́.
I have the belief that there's no prayer God will not answer.
Mo ní ìgbàgbọ́ bẹ́ẹ̀. Èmi mọ̀ pé kò sí àdúrà tí èèyàn gbà tí Ọlọ́run ní àkọọ́lẹ̀ tí ò ní dáhùn sí.
There is no prayer one talk to God that will not answer.
Ó lè má wàá ṣe fún ìwọ tó ń sọ yìí o.
He may not do it for you,
Ṣùgbọ́n àkọọ́lẹ̀, ó dandan kó dáhùn.
but it's going to be written.
Torí tí Ọlọ́run ò bá dáhùn, dàbí kò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nìyẹn.
That means if God fails to answer, that means he does not fulfill his word.
Tí Ọlọ́run ò bá dáhùn, tó bá béèrè fún ìwòsàn tó ò rí, àwọn láti mú ìwòsàn yẹn ṣẹ ńjọ́ kan.
He has to make that healing to come to pass for someone.
Fún ẹnìkan fún ọ. Tó béèrè fún ọ̀nà àbáyọ tó ń wò tọ́lọ́run ò ṣe ń bẹ́ẹ̀ bó ṣe fẹ́ yẹn, ó dán kọ́lọ́run ó ní ẹ ké pè mí, kò sọ pé òun ò ní dáhùn.
If you ask for breakthrough, he will surely do it.
Ó lóun á dáhùn.
He says he's going to do it.
So tí Ọlọ́run ò bá dáhùn, kò mú kò ṣe nǹkan tó ń ṣe yẹn.
So if God does not answer, that
So èmi nígbà pé kò sí àdúrà tí Ọlọ́run téèyàn béèrè lọ́wọ́ Ọlọ́run tí Ọlọ́run ò fún yàn.
That means there is no prayer God has that will not
Ó lè máa ń fún yàn béèyàn ṣe fẹ́ ní àkókò.
He may not give it to you as you want at that time.
Bí ayé tèmi bá wò ó, tí bá wọ̀ tún, tí bá ṣe ìṣirò ayé mi dáadáa, mi ì rí nǹkan tí mo sọ fún Ọlọ́run tí ò fún mi.
If I do account of my life, I will see that there's nothing I ask from God that not do.
Tí bá wò dáadáa, tí bá wò ó, lè má wàá ṣe bí mo ṣe fẹ́ o.
If I look at it critically, He may not do it the way I want.
Nǹkan tí mo kàn lè sọ nìyẹn pé ó lè má wàá ṣe lákòókò yẹn o.
He may not do it at that time.
Ṣùgbọ́n ní gbogbo ìgbà, ó máa ń pa inú mi mọ́ ni.
But every time he do shut me up.
Pé ah, ẹ tẹ́ kí ló wá fẹ́ sọ báyìí nísìn?
That what else do you want to answer?
Ẹ ó fún mi, ṣùgbọ́n bó ṣe wá gbà á, mo rò pé wà á kọ́ ṣe tó máa tóbi, tó wàá pariwo, tí wàá ṣe gbẹ, kò ní ṣe bẹ́ẹ̀ yẹn.
If I would thought that maybe it has been bigger than this.
Mo rò pé bóyá wà á kọ́ ṣe tó yẹ pé wà á kọ́ kíákíá, mo ti jump síbẹ̀, mo ti bára mi ń bẹ̀. Ẹ ó lè má mú mi, ó lè má ṣe bẹ́ẹ̀ yẹn.
He might not do it like that.
Torí pé Ọlọ́run ni, kì í ṣe nìyẹn.
Because he's God and not human.
Àní mo fẹ́ kó o pè lénìí.
I want you to call him.
Mo fẹ́ kó o pè é.
I want you to call upon him.
Mo fẹ́ kó o pè sẹ́.
I want you to call upon him.
Mo fẹ́ kó o pè kó o ní ìṣẹ́gun lónìí.
I want you to have victory today.
Mo fẹ́ kó o pè kó o kó fún ọ ní ìṣẹ́gun yẹn.
I want you to give him victory.
Àní pè ní orúkọ tó ń jẹ́sẹ́.
Call him the name he bears.
Ó ní èmi ní Ọlọ́run gbogbo ẹran ara.
He said, "I am God, God of all flesh."
Ìjọ ohun tó ń sọ nípa ayé rẹ, ìjọ ṣòro fún un láti ṣe bí?
Is that what you are talking about? Is it hard for him to do?
Ó ní èmi ní Ọlọ́run gbogbo ẹran ara.
He said, "I'm the God of all flesh."
Ó ní ìjọ nǹkan kan á ṣòro fún mi?
He said, "Is there anything that difficult for me?"
Ó máa wora rẹ̀, ó wọ̀ tó wò sí.
He looked upon himself.
Ó wo ohun tó ń bọ̀, ó wo ohun tó ń bọ̀, tó wọ̀ tó ń bọ̀ wájú, ó wo ohun tó ń bọ̀ lẹ́yìn.
He looked at what is coming from
Ó wo ohun tó wà lọ́tún, ó wo ohun tó wà lósì kó tó pe ọ̀rọ̀ yẹn jáde. Pé èmi ni Ọlọ́run gbogbo ẹran.
I am the Lord of all flesh.
Ó wo every generation láti sọ̀rọ̀ yẹn jáde.
Looked at every generation.
Pé at every generation I'm going to meet it. I'm going to be at that point for them. Pé èmi ni Ọlọ́run ẹran ara.
God of all flesh.
Pé dàpẹ́ pastor, man, ah, it is a modern day, this is 21 century wa. Ọwọ́ agbára Ọlọ́run ò ká kí ni yẹn mọ́ o. No, ó ká 24 century.
That God is able to do even the up to
Ó ju 21 century, ó ká 24 century.
God is able to do up to
Ó ju 21 century ta ó ká many century. Ọ̀rọ̀ yẹn dúró títí láéláé.
What stands Call him.
Àní pèsè pé Ọlọ́run ìyanu lórí ayé mi yìí, lórí iṣẹ́ mi, fi ìyanu rẹ̀ hàn.
That the Lord of over my life, over my business. Talk about, give me the miracle.
Fi ìyanu rẹ̀ hàn.
Give me the miracle.
Lórí ọ̀rọ̀ ìwé ìgbélú mi, mi ìmọ̀nà tí màá gbà, mi ìmọ̀ bí màá ṣe ni.
Over this my green I don't know how to. I don't know where to Give me that miracle.
Fi ìyanu rẹ̀ hàn. Lórí àgọ́ ara mi yìí, àìsàn tí bẹnu àgọ́ ara mi yìí, mi ìmọ̀ tí màá sá sí o.
Over my body. The sickness I don't know where You, Lord, Give me miracle.
Ṣùgbọ́n ìwọ Ọlọ́run ìyanu, fi ìyanu rẹ̀ hàn. Lórí ọmọ mi yìí, ìwòsàn tí mò ń béèrè fún, mi ìmọ̀ bí tí màá sá sí mọ́.
Over this my children.
Mo ti dé kọ́nà ìkàtàkàdórí.
Àmàkù ṣàtẹ́lì àdá. Ìwọ Ọlọ́run ìyanu, ó yá, fi ìyanu rẹ ọ̀nà tí màá gbà fi hàn sẹ́. Àmọ́ Ọlọ́run pè bẹ́ẹ̀, ó yá, kó wá ṣe bó ṣe tó. Ó yá, sọ bẹ́ẹ̀, orúkọ Jésù. Ọlọ́run mi ò, Ọlọ́run ìyanu, àwọn èèyàn yìí níbi tá ti ń béèrè fún ọ, ó yá, fi hàn sẹ́. Bìkàtó yàdàbà lìkàtó yìí máa ń ṣàtẹ̀yà lìpẹ̀rúṣẹ̀ kẹ́tẹ̀gẹ̀bọ̀ làpẹ́ndẹ̀ kẹpẹlẹgẹrẹ. Ó yá, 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 sọ fún Jésù, Ọlọ́run ìyanu, yá fi ìyanu yà mí ìmọ̀nà tí màá gbé gbà, ṣùgbọ́n Ọlọ́run ìyanu ni ọ́. Mo gbà ọ́ gbọ́ fún orúkọ rẹ, mo gbà ọ́ gbọ́ jẹ́ tó jẹ́, mo gbà ọ́ gbọ́ pé ìyanu ni ọ́, mo gbà ọ́ gbọ́ pé orúkọ rẹ ga, mo gbà pé ọ̀rọ̀ rẹ wà síbẹ̀. Ìwọ Ọlọ́run ìyanu, ó yá, ṣe bẹ́ẹ̀ nú ayé àwọn èèyàn. Mẹ̀kẹ́tọ́ kò sùn tó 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 tẹ́kẹ́tẹ́ màsùntò kò pẹ́ndẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́ màkàtó kò tó tẹ́kẹ́tẹ́lẹ́wà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. O ò lè pé kó dira rẹ̀ kù, o ò lè pé ìyanu kó ló ti o. Ó yá, o ò lè pé lórúkọ rẹ̀ kó ní o ti òun ò jẹ́ bẹ́ẹ̀. Àyà gàgà bó ṣe tó yẹn, bó ṣe pè é màsí tètètètètètè mayeke ruba sunto ko bẹ̀rí bakata le prende kẹtẹkẹtẹkẹba le prende kẹtẹlẹboko payaba masontotototototo kaba. Ó yá, pé bó ṣe jẹ́ yẹn, ìyanu yẹn kó bẹ̀ ṣiṣẹ́ lẹ̀ nínú ayé yín, kó bẹ̀ ṣiṣẹ́ lẹ̀ ní orúkọ Jésù, kó bẹ̀ ṣiṣẹ́ lẹ̀. Àkọlé ọ̀tún kó bẹ̀rẹ̀ nínú ayé yín, àkọlé ọ̀tún kó bẹ̀rẹ̀ nínú iṣẹ́ yín. Mo pè fún àkọlé ọ̀tún, mo pè jáde ní àkọlé ọ̀tún. Màyẹ́lì àdàbàkú sàtà àkọlé ọ̀tún mèyílì àbàkóso tóyà màyílì àbàwù kàpílì mẹ́rẹ̀ ó sèté màwúrà bàwúrà bàkúsàtẹ̀. Àkọlé ọ̀tún mèkìlì àbà, àkọlé ọ̀tún yìí kàtà fún ìrànlọ́wọ́, àkọlé ọ̀tún fún ìgbéga, àkọlé ọ̀tún yìí kàtàkà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹnìkan, àkọlé ọ̀tún yóò ṣẹlẹ̀ ní ayé ẹ o.
Somebody, a new name will be given unto you.
Gbà míì tí wọn kọ́ mọ Ọlọ́run yóò, Ọlọ́run ní bó ṣe ń gbàdúrà, Ọlọ́run àwa kọ́ àtòkọ fún ẹ.
Even if it's not written before, God will surely write it again.
Pé wọ́n sọ pé wọ́n ti pé ọ̀run ò fẹ́ fún ọ.
That if he says heaven does not want to give you,
Ṣùgbọ́n nínú àdúrà yìí, àkọlé ọ̀tún yóò ṣẹlẹ̀ ní ayé ẹ.
in this prayer, a new life will be written for you.
Àkọlé ọ̀tún yóò ṣẹlẹ̀ ní ayé ẹ.
A new story will begin in your life.
Ọlọ́run lágbára láti ṣe bẹ́ẹ̀.
God has power to do it.
Tó bá ṣe bẹ́ẹ̀, ta ló fẹ́ bí?
If he does it, who can question him?
Ta ló fẹ́ bí Ọlọ́run yẹn?
Who will question him?
Pé wọn kọ mọ pé ayé sọ pé kò rí bẹ́ẹ̀ fún, pé àwọn ò lè múlé ọ lọ́wọ́. Ọlọ́run á sọ pé òkè òun á lọ fún. Ta ló fẹ́ ṣe fún ọ?
Who will question God?
Ìgbà tí Ọlọ́run fi Joseph jẹ ọba ní Egypt, tí ọmọ ìlú ọgọ ó fẹ́ àjèjì jẹ ọba tí ò ṣẹlẹ̀ rí, ta ló béèrè lọ́wọ́ Ọlọ́run?
Who question God when God made Joseph a king?
Àkọọ́lẹ̀ ọ̀tun fún ayé ẹ kó bẹ̀rẹ̀ láti sísìn lọ.
May new beginning happen in your life.
Àkọọ́lẹ̀ ọ̀tun fún ohun tuntun.
May a new beginning happen in your life.
Àkọọ́lẹ̀ ọ̀tun, mo sọ tẹ́lẹ̀ sínú ayé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, lórúkọ Jésù, ó bẹ̀rẹ̀ nú ayé ẹ.
Amen. A new life begin.
Àkọọ́lẹ̀ ọ̀tun yìí kàdáyàbá ó tẹ̀kẹ́lì àná ó sàbírí àbàkúsàtà. Àkọọ́lẹ̀ ọ̀tun mèkìrì àǹdà ìkàpáwù sàndé ìbùkúpa ètí ayé gbọ̀npa rẹ̀ ní kàpáwù báwù sàtà, ètí ó bẹ̀ yin Ọlọ́run, tí ó bẹ̀ gbé orúkọ Ọlọ́run ga, yóò bẹ̀rẹ̀ nú ayé ẹ̀. Ó di mímọ̀ lórí ọ̀nà rẹ o, ó di mímọ̀ lórí iṣẹ́ rẹ, ó di mímọ̀ lórí ilé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ látòní lọ lórúkọ Jésù. Ó bẹ̀rẹ̀ nú ayé ẹ, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Fẹ́ kó kọrin yìí: a ó gbé Jésù ga lára mi, a ó gbé Jésù ga lára mi o, a ó gbéga, a ó gbéga o, àgbéga o, a ó gbé Jésù ga lára mi. Kò ń ṣe ara igi náà máa ti gbéga, ara rẹ ló yẹ kó ti gbéga. Hallelujah. Ayé ọmọ rẹ ló yẹ kó ti gbé Jésù ga.
It is in the life of your children they're supposed to exalt him.
Lórí iṣẹ́ rẹ ló yẹ kó ti gbé Jésù yẹn ga.
Over your business, they're supposed to exalt him.
Ọmọ Ọlọ́run ni ọ́.
You are a child of God.
O gbọ́dọ̀ tún jìyà.
You must not suffer again.
Ọmọ aládé wúrà ni ọ́.
You are from the royal king.
O gbọ́dọ̀ tún mọ̀ṣì.
You must not know sufferness again.
Ìwọ kọ́ ló yẹ kó rẹ̀yìn láì ní ẹbí.
You are not supposed to be backward again.
Ìwọ kọ́ ló yẹ kó àwọn èèyàn kọ́ máa pity pé wọ́n ń pity ẹ.
You are not supposed to be pitied again.
Ìwọ kọ́.
It is not you.
Ìwọ ọmọ rẹ kọ́ kó yẹ kó rẹ̀yìn láwùjọ àwọn èèyàn láyé.
Children are supposed to be backward.
Kò ń ṣe ìpín tiẹ̀ sẹ́.
It is not your share.
Kò ń ṣe ìpín ayé rẹ sẹ́.
Not your portion.
Wọ́n kọ́ ló yẹ kó wọlé ọkọ kọ́kọ́ ẹ má balẹ̀.
You are not the one that's supposed to be.
Wọ́n kọ́ ló yẹ kó bímọ kó má ní ìfọ̀kànbalẹ̀ lórí ọmọ.
You are not the one supposed not to have It is not you.
Kò ń ṣe wọ. Torí kò ti fi Jésù ṣe agbára.
Because you have made Jesus your power.
Torí kò ti fi Ọlọ́run ṣe bí ìsádi ńlá.
Because you have made God your
Ó dá kí ayé rẹ kó mọ ọrọ̀ láyé.
For God to know.
Ó dá kí inú rẹ dùn, kọ́kàn rẹ balẹ̀.
Must for you to know.
Ó dá kó débẹ̀ kíákíá.
Must for you to get
Tó bá ń pè wọ, ìwọ ló yẹ kó jẹ́ kó tó bá ń pè àwọn èèyàn olóríire, ìwọ ni.
You are supposed to be.
Tó bá ń pè àwọn ológo láyé, ìwọ ló yẹ kó jẹ́ tọmọtọmọ. Ó dá kí ìyanu yẹn ṣẹlẹ̀ ní ayé rẹ. Ó dá kí ọwọ́ rẹ kó débẹ̀ sẹ́. Ó dá kí Ọlọ́run kó dà sírí ògo bò ọ́. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ bẹ́ẹ̀ kó kọrin ẹnu látinú ọkàn rẹ.
I want you to sing that.
A ó gbé Jésù gálà àmín. A ó gbé Jésù gálà lámì. Àgbéga ó, àgbéga ó, àgbéga ó. A ó gbé Jésù gálà lámì. Óyá, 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 óyá ó. A gbé Jésù gálà àmín. A ó gbé Jésù gálà lámì ó. Àgbéga, àgbéga ó, àgbéga ó. A ó gbé Jésù gálà lámì. Óyá, óyá, óyá ó. A gbé Jésù gálà àmín. A ó gbé Jésù ga nílé mi. Óyá, óyá, sọ fún Jésù. Àgbéga ó, àgbéga ó, àgbéga ó. A ó gbé Jésù gálà lámì. Nínú ọdún yìí, ọ̀nà rẹ kó là. Nínú ọdún yìí, ìyanu rẹ kó ṣẹlẹ̀. Áńgẹ́lì Olúwa kó bí ayé rẹ wò. Ìyanu kó ṣẹlẹ̀ nínú ilé rẹ ni mò ń wí. Ayé rẹ ó lójú kó túbà. Ìyanu Ọlọ́run kó farahàn lórí ọ̀rọ̀ rẹ ni. Orúkọ Jésù ìṣíwò agbára ńlá. Olódodo sáwọnú rẹ̀, ó sì là. Orúkọ tó sáwọ̀ tí ṣe Jésù, ó gbà ọ́ tọmọtọmọ, tilétilé, tẹbítará, tọ̀rẹ́tọ̀rẹ́ nínú ayé rẹ ni. Bàbá, a ó gbé Jésù ga ní èmi. A ó gbé Jésù ga ní sẹ́mi yóò. A ó gbéga, àgbéga o, àgbéga o. A gbé Jésù ga lára mi. Nínú àdúrà yìí, óyá, óyá, gbé Jésù ga lára mi. Óyá, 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 óyá. A ó gbé Jésù ga ní sẹ́mi yóò. Àgbéga, àgbéga o, àgbéga o. A gbé Jésù ga lára mi. Sọ bẹ́ẹ̀. Àgbéga o, àgbéga o, àgbéga o. A gbé Jésù ga lára mi. Àgbéga, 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 àgbéga o. A gbé Jésù ga nínú àdúrà yìí. Ó lórúkọ Jésù. Àgbéga o, àgbéga o, àgbéga o. A gbé Jésù ga lára mi. Àgbéga, àgbéga o, àgbéga, àgbéga o. A gbé Jésù ga lá. Óyá, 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 óyá. Àgbéga o, àgbéga o, àgbéga o. A gbé Jésù ga lára mi. Ó dá kí Jésù di mímọ̀ nínú ayé
It's a must for Jesus to be known in your life.
Ah, ah, èmi gbàgbọ́ kó dá kí Jésù di mímọ̀ nínú ayé ẹ̀.
I believe it's a must for Jesus to be made known in your life.
O lè wọnú àdúrà ìwà kó má rí ìyanu.
You can't come onto this prayer and not see
Torí ohun tí mo sọ fún Ọlọ́run nìyẹn.
Because that is what I told God.
Ọlọ́run sọ fún pé òun fẹ́ràn mi iṣẹ́, mo ló tì.
God says, "I want to send me work." I said no.
Mo sọ fún pé ó tì. Mo sọ pé ó tì.
I said no.
Mo dá padà fún mo ní mo ló tì.
I told him no.
Mo ní àfi nǹkan kan.
Except some one thing.
Àfi nǹkan kan tó lè jẹ́ kí n gbọ́ ohun tó ń sọ ni pé àfi tó bá sọ pé wàá tẹ̀lé mi.
Except one thing that will make me When you say you are going to follow me.
Hallelujah.
Hallelujah.
Ẹ kò ẹ̀yin ò lè wá déwájú ẹ̀ lénìí.
You cannot now come to his presence today and look at my back, not seeing It is more Because the God of covenant.
Kí n wá wẹ̀yìn kí n má rí. Kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Torí pé Ọlọ́run májẹ̀mú ni. Ó dẹ kó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ.
The must for him to come.
Ó ní kí n lọ, mo ló tì.
He said I should go.
Mo ní àfi nǹkan báyìí tó bá lè tẹ̀lé mi.
I said, except if you can follow me.
Ó sọ pé òun ó sì tẹ̀lé mi.
I said he's going to follow me.
So ẹ lè wá dé kí iṣẹ́ kó má fi agbára rẹ̀ hàn.
So you cannot come and say
Tá a bá gbàdúrà tí ìyanu ò bá tẹ̀lé, kò tí ì pé o ní ìgbàgbọ́ tèmi o.
If you pray and follow, miracle does not come follow you.
Tí Bíbélì ò bá di, tí Bíbélì tá a gbé dání tí ò bá di mímọ̀ nú ayé ẹ, kò tí ì pé.
If this Bible we are holding it becomes a story.
Ìtàn lásán ni. Ìtàn ni.
That is just
So wà mẹ́gbà tó ń tú Joseph lẹ̀.
Were you there when you lost?
Ó ìtàn ó di ìtàn ní.
It becomes story.
Ṣùgbọ́n gbà tó bá di mímọ̀ nú ayé ẹ, ọ̀rọ̀ Joseph yẹn náà ṣẹ mọ́ ọ lára ni.
But when it is made known, that word of Jesus will not come to pass.
Bẹ́ẹ̀ ohun tó sì fẹ́ ṣe nìyẹn.
And that is what is about That is what is about to And that thing should come to pass.
Ohun tó fẹ́ ṣe nú ayé wa nìyẹn. Pé kí ọ̀rọ̀ yẹn kó wá sí ìmúṣẹ nú ayé. Pé kí wọ́n náà ní ẹ̀rí.
So that you have testimony.
Pé mi ìsíbẹ̀ gba Joseph.
That I'm not But my story has happened.
Ṣùgbọ́n ìtàn tèmi náà ti ṣẹlẹ̀ rí. Mi ìsíbẹ̀ gbà tó lajú bá tún ewu.
I'm not there when Maybe
Ṣùgbọ́n náà wò mí sàn nú àìsàn rí. Ohun tó jẹ́ ti onígbàgbọ́ nìyẹn o.
That is what becomes of
Òun dá pé kí ọ̀nà àbáyọ rẹ kó là.
That is when you That you have a testimony.
Pé kí ẹ̀rí rẹ lè dájú. Ohun tí ò ní jẹ́ kí ìgbàgbọ́ rẹ yẹ̀ nìyẹn o.
That is what we will Some have left.
Ọ̀pọ̀lọpọ̀ ti kó ònú ìgbàgbọ́. Nítorí pé nǹkan kan ṣẹlẹ̀, ó gbàdúrà kẹ́kọ̀ọ́ kò ṣẹlẹ̀, ẹ̀wọ̀n ayé sọ kò tó bẹ́ẹ̀. Àkàtì kan tí ò bá ṣẹlẹ̀, má ṣàlọ́ ṣe nǹkan míì.
Say, when some I will do something when this what I'm
Ìgbà tí Ọlọ́run bá ń ṣe bóyá tó nu ayé ẹ̀, kí ló fẹ́ kó wájú ẹ̀ fún?
When God is doing as supposed to do, when when would you
Ní kúkú tí yè làwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ ẹ̀yẹn gbà á.
His disciple believe him to death because they saw him.
Torí pé wọ́n fojú rí ni. Kí ló fẹ́ sọ fún àwọn rí Jésù ìgbà tán pa.
That why would you tell? What will you tell me?
Àwọn rí ìgbà tán tì sínú bójì.
I saw him when he's being buried, and I see that he resurrected.
Àwọn sì rí pé ó jíǹde. Òun ni wọ́n ṣe fi ayé wọn fún.
And that is why they all gave their life to him.
Wọ́n wọ́n ṣe kú, wọ́n kú, wọ́n kú, wọ́n pa gbogbo wọn, wọ́n kú tó Àwọn ò lè dínà òtítọ́.
That is why they died just because of him. They said they cannot deny the truth.
A ní orúkọ rẹ̀, àwọn náà tó wu àwọn èèyàn sàn.
I said his name will heal.
Bíbélì sọ pé kúbà tí Pétérù bá ń rìn, òjijì Pétérù, wọ́n á tẹ́ òkú sílẹ̀, wọ́n á tẹ́ àwọn aláìsàn, òjijì àbẹ̀ sí wó èèyàn sàn.
When Peter is walking, the shadow of And the miracle will start happening.
Bíbélì sọ pé wọ́n á mú handkerchief Paul.
They used their
Wọ́n á lọ gbà wá, wọ́n lọ fi kọ àwọn èèyàn, àwọn èèyàn á sàn.
And they will use it to touch people.
Torí pé ó di ẹ̀rí nínú ayé wọn.
Become a testimony.
Mo gbàdúrà gbogbo èèyàn tó wọnú àdúrà yìí.
Pray for someone, everybody.
Lórí ohun tó ń gbàdúrà fún.
Concerning
Ìwọ Ọlọ́run májẹ̀mú tí kì í da májẹ̀mú.
God that never denies.
Ìwọ bàbá arúgbó ọjọ́ yẹn.
You the man of old.
Mo fẹ́ kó o ṣe ìyanu ayé àwọn èèyàn lórí ohun tó ń pè ọ́ fún.
Do miracle. Upon everything.
Ó yá, ní kíákíá, Olúwa ṣe bẹ́ẹ̀.
Amen.
O makaili makusa teli adaba ó sàté. Bekalia makusandoli makuparu satali baka. Lembrendo kopili ke piru sekepa. Gbogbo agbá tó ń fi àtó ń bẹ fi gba gágá. Gbogbo agbá tí ń bá ìṣeré rẹ̀ jà. Gbogbo májẹ̀mú tó lóun ò ní gbà. Gbogbo agbára ènìyàn, gbogbo ọ̀rọ̀ ènìyàn. Gbogbo agbára ọ̀tá, gbogbo agbára òkùnkùn ní àyíká àtàyídà. Gbogbo ìmọ̀ ọ̀tá, gbogbo ìṣe òkùnkùn. Gbogbo májẹ̀mú tí ń bẹnu létí ń bẹnu ayé ẹni. Ètò lóun ò ní gbà fún ìyanu yìí. Orúkọ Olúwa kò gbé bẹ́ẹ̀. Yìí ni ọmọ káyìí káyìí bá sáyà. Gbogbo àpá òkùnkùn ní ara ẹni. Gbogbo àpá òkùnkùn ní ayé ẹni.
Every mark of Satan.
Gbogbo àpá òkùnkùn lórí iṣẹ́ ẹni.
Every mark of
Ní orúkọ Jésù. Lọ́wọ́lọ́wọ́ nínú ayé àwọn èèyàn yìí. Lọ́wọ́lọ́wọ́ lórí iṣẹ́ àwọn èèyàn yìí. Ó yá kó parẹ́. Àyèlìbà káyìlìbà káyìlìbà síra. Gbogbo àgbà tó dó sí ojú ọ̀nà rẹ lónìí.
Powerful man standing in your way.
Nikoli amakusa kaliba kusata. Biketili bakapai. Olólùwà ara iná ṣáájú rẹ̀. Mẹ̀kẹ́lì akadaba kò sáyà. Rikatayaba. Gbogbo ẹ̀ tó dó síwájú ìṣeré rẹ lónìí. Iná Ọlọ́run kò jó wàrà. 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 Gbogbo tó ti gbè, èyí tó ń fẹ́, Ìdàgbà rẹ̀ lónìí, ó yá kó bẹ̀ sí dàgbà. Ó màkàìlì màkàìlì màsídà mẹkẹ́lì màkúpẹ̀kẹ́tẹ̀kẹ́tà. Igi rẹ̀ tó ń fèsò lórí rẹ̀, ní orúkọ Jésù, ó yá kó mú èso jáde, kó mú èso jáde, kó mú èso jáde, kó mú èso jáde. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Ayé ò ní béèrè pé Ọlọ́run lẹ́dà bó ṣe tó kó ṣe bẹ́ẹ̀. Ó tóbi jù, mo ní bó ṣe tó kó ṣe bẹ́ẹ̀. Ó lágbára tó pọ̀, mo ní bó ṣe tó kó ṣe bẹ́ẹ̀. Agbára rẹ̀ ká ó, mo ní kó bó ṣe tó, mo ní kó ṣe bẹ́ẹ̀. Ó yẹ rí ìyanu náà, ìyanu yẹn kó ṣẹlẹ̀ kíákíá. Ẹ rí ìyanu náà, ìmọ́lẹ̀ ayé rẹ̀ tà, ìmọ́lẹ̀ ayé rẹ̀ tà, ìmọ́lẹ̀ ayé rẹ̀ tà, ìmọ́lẹ̀ ayé ọmọ rẹ̀ tà. Ó yá lọ rí ògo rẹ̀ lò, ó yá lọ rí àánú gbà, ó yá lọ rí ìrànlọ́wọ́.
Amen.
Ó tẹ sọ́nù àdúrà yìí ní orúkọ Jésù, ọ̀run kó fi òdì ọ̀rọ̀ rẹ múlẹ̀.
Jésù Kristi.
Bẹ́ẹ̀ ṣe pè ní èdè níwájú Olúwa láì mú nǹkan kan kúrò ńbẹ̀, bẹ́ẹ̀ ṣe sọ pé kó ṣẹlẹ̀, pé kó fún ọ ní ìwé ìgbélùú, bó ṣe sọ pé kó fẹ́ bímọ láyé, bó ṣe sọ pé kó fẹ́ lọ́kọ, bó ṣe sọ pé kí ọ̀run ṣí sílẹ̀ fún oore fún ọ, bó ṣe sọ pé kí iṣẹ́ yẹn dàgbà, àní bó ṣe pè é, ṣe bí ọ̀rọ̀ náà sọ lọ́nà rẹ̀ pé ó ní, "As you have said in my ear, I will do unto you." Mo ní bí ẹ ṣe sọ yẹn, mo ní kó rí bẹ́ẹ̀ fún yín.
Jésù.
Ẹni tó ní kò ní rí bẹ́ẹ̀, kọ́lọ́run kò tẹ̀rí ẹ̀ bá.
Jésù.
Ẹni tó ní kò ní bẹ́ẹ̀, kọ́lọ́run kò mú kúrò.
Jésù.
Ó yẹ lọ rí ìyanu yẹn, kẹ́ wá padà pẹ̀lú ẹ̀rí. Ẹ lọ rí ìyanu yẹn, kẹ́ wá padà pẹ̀lú ẹ̀rí. Ẹ lọ rí ìyanu yẹn, kẹ́ wá padà pẹ̀lú ẹ̀rí. Ẹ padà pẹ̀lú ẹ̀rí. Ẹ padà pẹ̀lú ẹ̀rí. Ẹ padà pẹ̀lú ẹ̀rí. Ẹ̀rí ńlá. Ẹ padà pẹ̀lú ẹ̀rí. Ẹ padà pẹ̀lú ẹ̀rí. Lórí ọmọ, ẹ padà pẹ̀lú ẹ̀rí. Lórí ọkọ, ẹ padà pẹ̀lú ẹ̀rí. Lórí iṣẹ́, ẹ padà pẹ̀lú ẹ̀rí. Ní gbogbo ọ̀nà, ẹ padà pẹ̀lú ẹ̀rí. Ẹ padà pẹ̀lú ẹ̀rí. Pẹ̀lú ẹ̀rí ìyanu, pẹ̀lú ẹ̀rí ògo. Gbogbo ògo sì jẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Jésù.
Ìrànlọ́wọ́ ayé rẹ fara.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Mo fẹ́ kó bẹ̀ sí dúpẹ́ lọ́rọ̀ fún tó ṣe fún ọ.
I want you to thank God for what He has done.
Mo lérò pé o ní ìgbàgbọ́ pé yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
I believe your belief is going He said we should believe it's going to be so.
Ó sọ fún wa pé ká gbàgbọ́ bẹ́ẹ̀. Ó ní tá a bá ti sọnù àdúrà, ká gbàgbọ́.
He said whatever we talked about is going to happen.
Máa gbàgbọ́ bẹ́ẹ̀.
Believe it like that.
Pé it's a new day, it's a new thing in your life.
Ṣé ọjọ́ tuntun ni?
Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo dúpẹ́ pé o gbọ́ mi lónìí.
Thank God because He has answered you.
Dúpẹ́ pé o dá mi lóhùn.
Because you have answered me.
Ẹ má wo tó má wo tó yí ọ̀ká yẹn, wo Jésù yẹn pé mo dúpẹ́ pé o ti jọba lórí ayé mi báyìí.
Just know, thank you, Lord.
Ìyanu mi ṣẹlẹ̀.
The miracle has happened.
Jésù ṣé o.
Jesus, thank you.
Ìyanu ayé àwọn èèyàn yìí fara.
The miracle has happened in my life.
Jésù ṣé o.
Jesus, thank you.
Pé àwọn èèyàn yìí wọ́n padà pẹ̀lú ẹ̀rí ńlá.
These people will grow with miracles.
Jésù ṣé o.
Thank you, Jesus.
Fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
For what you are doing at present.
Bẹ́ẹ̀ ni ó sì rí fún ayé àwọn èèyàn yìí.
Shall be so.
Bẹ́ẹ̀ ni ó sì rí inú ayé yìí.
It shall be so.
Láì lórúkọ Jésù Kristi Olúwa àti agbára wa. Àmín, àmín, àmín. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú.
Let's put it in mind this prayer continue.
Ní Monday ní aago 12:30 Eastern Time. Sometimes I'm trying to balance it with for those in Africa or Europe just to wake up a little bit, but 12:30 is so you have to wake up early in the morning. So 12:30 in the midnight, that's the midnight on Monday in the Eastern Time. So and also every day in the morning, Monday to Friday in the English section. And I know that Lord Jehovah God will do great things in your life. And also I encourage us, let's share it. Invite your friends and family. Àdúrà ní ń gbà, agbára kan ń gbà, kò sí ẹbọ àdúrà lèyàn lè rú níwájú Ọlọ́run. Ẹbọ àdúrà, ìwà mímọ́, ìgbé ayé ọ̀tun lèyàn lè rú níwájú Ọlọ́run. Bàbá kan wà níbi kan, kíní kan, èèyàn ń tan ara ẹni. Ìgbà mìíràn gan, Ọlọ́run gan fẹ́ sọ ẹ́ di alágbára ni ló fi ń ṣe kíkiní yẹn ṣẹlẹ̀ nínú ayé èèyàn pé mo fẹ́ build ẹni. Tí èèyàn máa èèyàn láti fẹnu ara ẹ̀ gbà á níbi tó ṣe sí nìyẹn. I mean, Ọlọ́run sometimes he will allow certain things in our life. Not only that he want to build you. Ó fẹ́ sọ ọ́ di alágbára, ó fẹ́ jí, ó fẹ́ sọ wá jí. So you just allow those things to go. So tí èèyàn bá kàn bẹ́ẹ̀, so contract àdúrà tó ń contract àdúrà síta máa tara pé kò tí ì tó, mo fẹ́ kí wọ́n gan náà tó di náà ni.
Hallelujah.
Hallelujah.
Mo pé àdúrà rẹ ti gbà ìgbé ayé ọ̀tun.
Amen.
Mo mọ̀ pé ohun tó máa ṣẹlẹ̀ nínú ayé ẹnìkan, mo ti sọ pé ohun tí wọ́n ti wọ́n kọ sílẹ̀ fún ẹ pé á ṣẹlẹ̀, Ọlọ́run tukọ̀ fún ẹ lónìí.
Amen.
Pé wọ́n sọ pé àwọn wò ẹ́ pé kinní yẹn, àwọn pé wọ́n wà àkọsájá ayé àbí kí wọ́n ń pè àṣekọ tó bá kọsẹ̀ sí, wọ́n wo súrà rẹ̀ àbí kí wọ́n wo gbogbo ẹ̀, pé wọ́n rí gbogbo nǹkan bẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ọ̀run kọ́ fún ẹ lénìí, wàá sì rí pé àṣẹlẹ̀ nínú ayé ẹ.
Akọ́lé
Pé wọ́n wò lọ́tún pé wọ́n ní kíní yẹn wọ́n kọ́ mọ́, ṣùgbọ́n Ọlọ́run wá ti kọ́ kíní ìyanu yẹn mọ́ ọ.
Amen. Amen.
Wàá dẹ̀ rí pé àṣẹlẹ̀ nínú ayé ẹ, wàá sì wá jẹ́rìí sí orúkọ Olúwa.
Amen. Amen.
Bẹ́ẹ̀ ni a sì rí. Ọlọ́run, mo ya omi ìsímọ́, agbára àjíǹde kó wọnú omi lọ, agbára ìwòsàn kó wọnú omi lọ.
Amen. Amen. Amen.
Ìwọ mi, mo rán oníṣẹ́ ni o. Lórúkọ Jésù, ó yá, lọ jẹ́ ìṣẹ́gun fún àwọn èèyàn yìí.
Àmín Jésù.
Gbogbo ọkàn tó gbé sókè, lórúkọ Jésù, ẹ rí ìyanu.
Àmín Jésù.
Lórúkọ Jésù, gbogbo ọkàn tó ń wá ọmọ tó wọnú àdúrà yìí, ó di sọ ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ nú ayé wọn.
Àmín Jésù.
Gbogbo ẹni táyé dá dúró pé àníṣe kò yẹ kò ní lórí ọmọ, lórúkọ ìṣẹ́gun yẹn dé.
Àmín Jésù.
Irúgbìn òkùnkùn kò nú ayé ẹ, irúgbìn ọ̀tún bẹ̀rẹ̀ nú ayé yìí.
Àmín Jésù. Àmín Jésù.
Ó yẹ lọ ní ẹ̀rí fún rere.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọlọ́run, bá ṣe lọ sínú ìjọsìn rẹ Sunday yìí, ìyanu kó ṣẹlẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Bá àwọn èèyàn rẹ pàdé, ẹ káwọn èèyàn padà pẹ̀lú ẹ̀rí ńlá.
Àmín Jésù. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ògo yóò jẹ́ tiẹ̀ o.
Àmín Jésù. Àmín Jésù.
Láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Àmín lórúkọ Jésù.
God bless you. Thank you for being here. Thank you. See you later on. God bless you. Bye bye.